Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí o, atọ́nà mi yé má sùn má sùn, no sleep, wake up. Àní kí n má ti sọ̀rọ̀. Olúbàbọ̀ tí rí bọ̀ yé. Ẹnu bàbá ẹ̀ bọ̀. Mọ́kà. Bàbá ẹ̀ bọ̀. Atọ́nà mi o. Ẹnu bàbá ẹ̀ bọ̀. Bàbá ẹ̀ bọ̀ o. Ẹnu bàbá ẹ̀ bọ̀. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí o, atọ́nà mi yé má sùn má sùn, no sleep, wake up. Àní kí n má ti sọ̀rọ̀ ayé yìí sí o, kò yé mi o. Kí n má ti sọ̀rọ̀ ọmọ ènìyàn sí o.
Ah, ọmọ oró gbayì. Àgbọ̀, in 5 minutes a máa kùn ẹ́ lára. Number one, wa ní sọ fún ẹ pé long méjì, short méjì kò ready. Kọ́tà need nìyẹn. Gbayì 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 gbayì, ok. Ẹ a máa kùn ẹ́ lára ń sìn. Ó ṣé ọmọ mi. Ah, ó ní in 5 minutes ó ti ready. Wàláì.
Spark.
Number one.
Jago. Alpha.
Àwọn ló ti set in 5 minutes ká kún lára.
Are you sure?
Wọ́n ti sọ fún un.
A jẹ́ wípé kò sí nǹkan tá à ń dúró dè. Bí ṣé ò bá pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ṣẹ̀ kò sérè.
Movement. Let's go.
Olúbàbọ̀ tí rí bọ̀ yé. Ẹnu bàbá ẹ̀ bọ̀. Mọ́kà. Atọ́nà mi o.
Mi ò gbọ́rú lè rí ṣá. Wait, a whole you led a team láti attack àwọn olè and Ọlọ́run dẹ̀ fún yín ní àwọn these hoodlums, àwọn armed robbers yìí, Ọlọ́run fún yín rí. You shot one out of them. Ẹ dẹ̀ wá allow wípé kí àwọn people yẹn kí wọ́n tún rí ẹni tí ẹni jọ ọ̀yẹ́ tún jẹ́ kán rí gbé lọ. Ah, bí ìgbà tí mi ò gbọ́ rí ni.
Sir, sir, Yes, sir.
Shut up! Shut that your dirty mouth up.
Yes, sir.
Irú nonsense wo ni ẹ? Etí mélòó ló ń bá yàn kóró ẹ̀?
Sorry, sir.
That àwọn kan terrorize wa and fortunately Ọlọ́run fún yín rí pé kẹ́ ẹ rí wọn. Ẹ dẹ̀ tún make sure pé ẹ rí kan nu wọn shoot. Tí yẹn tún máa jẹ́ lead fún wa tó máa lè aid investigations wa láti ráwọn tó kù mú. And you allow that person to escape. What kind of report ló fẹ́ kí n kọ sí CP pẹ̀lú wà burúkú tẹ̀ ẹ̀hún yìí?
Sorry.
Ah! God.
I'm very.
Shut up! Shut up!
Yes.
You messed up.
Yes, sir.
Big time.
Yes, sir.
Nonsense lẹ ṣe yìí náà. Ṣé tó bá jẹ́ pé tí ẹ̀yìn níbọn ẹ̀rí gbé wá, ṣé ìyẹn kọ́ ni ó máa fún wa ní lead láti rí àwọn tó kù ẹ̀? I say you should shut up.
Sorry, sir. Sorry, sir.
Bí mo ṣe rí ẹ̀ gan, inú ẹ̀ ń bí mi. Just get out of my office. I don't just want to say anything. Get out of my office.
Yeah, sorry, sir.
I say get out.
Yes, sir.
Animal. Irú ayé wo lélẹ́yìí?
Má sùn má sùn, atọ́nà mi.
No, irú ayé wo lélẹ́yìí?
Atọ́nà mi yé.
Ẹ kàn fi mi sí difficult position all the time.
No sleep. Atọ́nà mi yé má sùn má sùn. Atọ́nà mi àní kò jí o. Atọ́nà mi yé má sùn má sùn. No sleep. Wake up. Àní kí n máa ti sọ̀rọ̀ ayé yìí sí o.
Wo bí ìyá ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ṣé a máa jẹun léètì bí iṣẹ́? Apá.
Yes, boss.
Báwo ni night ẹ?
It's always pleasant and amazing to see you smiling.
Wàhálà ẹ̀ pọ̀, ìwọ àtàwọn òyìnbó international ẹ̀ náà.
Oh God.
Ṣé a máa take it easy? Ṣó yẹ, báwo night ẹ?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú èmi náà máa ń dùn kí inú yín máa dùn ni. Inú yín tó máa ń dùn gbogbo gbà kò ní dìbànújẹ́.
Àmín, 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 àmín.
Ọlọ́run tó bá mi ṣọ́ yín bọ́sítà láti inú ilé, tó fẹ́ ṣọ́ yín wa mọ́tò, á ṣọ́ yín débi iṣẹ́.
Ẹ ṣé.
Á ṣọ́ yín padà wálé.
Àmín, àmín, àmín. Wo baby, jẹ́ kí n tètè máa lọ, kó take care. Eh?
Irú ọjà rẹ̀ má pẹ́, tó bá ti ń bọ̀, bá mi ra Ṣàwámà bọ̀.
Don't worry. Don't worry, just that I'm going to miss you.
Àmì ìṣètò. Bá mi ra ṣàwámà bọ̀.
Ṣàwámà àbí ṣàwálà? Ẹ ṣàwálà máa bẹ́ẹ̀ ra bọ̀. All right, bá mi ṣí géètì, ọ̀gbẹ́ni.
Atọ́nà mi yé má sùn má sùn. Atọ́nà mi àní kò jí. Atọ́nà mi yé má sùn má sùn. Wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn. Atọ́nà mi àní kò jí o. Atọ́nà mi yé má sùn má sùn. No sleep, wake up. Àní kí n má ti sọ̀rọ̀ ayé yìí sí o, kò yé mi o.
Morning, sir.
Morning, Ayọ̀fẹ́.
Yes, sir.
Kí ló tó fi wá pẹ́ débi iṣẹ́ báyìí?
Ọ̀gá, I'm so sorry. Operation tá a lọ fún lánàá yẹn, ó pẹ́ díẹ̀ kí n tó délé and I have to do one or two things before getting to the office this morning.
Yes, but tí irú ẹ̀ bá ti wáyé, ó yẹ kó ti pè mí. Bá ti mọ̀ pé yes, ó wà lórí official duty.
I'm very sorry, sir.
It's okay.
Yes, sir.
At all times, gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe, jẹ́ kí n máa mọ̀.
All right, sir.
After me, who is next?
It's you, sir.
So, bó ṣe rí nìyẹn. Àwọn PCRC gift tó máa ń fún wa lọ́dọọdún, wọ́n ti share ẹ̀.
Yes, sir.
So yours is at the counter there.
That's lovely, sir.
So kí wọ́n bẹ gbé lọ sínú mọ́tò ẹ̀.
All right, sir. Yes, sir.
Then tó bá settle down lọ́fíìsì, A sì lọ́rọ̀ because we need to discuss this investigation tẹ́ ń ṣe lórí chief, kí lórúkọ chief yẹn tí wọ́n láwọn kan blackmail?
Okay, sir. Oh, Chief Agbaje.
Agbaje.
Yes, sir.
Wonderful. This is credible. Wonderful. I'm coming.
So tó bá ti settle down later in the day, kó rí mi.
Yes, sir.
So that we'll discuss it.
No problem, sir. What are you talking about? Kí lẹ̀ ń sọ gangan?
Oga, come here. Seeing is believing.
Kí náà ló ṣẹlẹ̀? Yeah, how are you? How are you?
Kí lélẹ̀? Ah, what is this? How come?
What's the meaning of this?
How come this thing enter my boot?
Sir, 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 na so I see am.
Na so you see am.
Báwo ni òkú ṣe dénú mọ́tò ẹ̀? Ó pààyàn, ó gbé sínú mọ́tò.
No.
Ó tún láyàláyà, ó wà wọnú station.
Sir, I know nothing about this thing.
Hello?
Atọ́nà mi yé má sùn má sùn. Atọ́nà mi àní kò jí. Atọ́nà mi yé má sùn má sùn.
Ọkọ mi.
Wake up.
Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ torí Ọlọ́run. Because nǹkan tí mo mọ̀ dájú ni pé tí kò bá sí nǹkan tó gbé ọkà dé inú ọkà, Ọkà ò ní rìn kábàkàbà lọ sínú ọkà. Ó dẹ̀ jẹ́wọ́ fún mi torí Ọlọ́run.
Ah, mo dáràn, mo kú láyé mi, nífẹ̀ẹ́ mi.
Yes.
Ṣé ìwọ náà ó gbà mí gbọ́ ni? Ah, ṣé òkú a máa farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ni? Ah, mo kú. Ó bá mi gbé fógún ọdún. A jọ sùn fọ́gbọ̀n oṣù. Èmi náà tún wá ń yẹra wò. Nífẹ̀ẹ́ mi, sọ fún mi, ṣé 20 ọdún tá a jọ fi gbé lórí mi tán ni? Àbí 30 oṣù tá a jọ fi wà pọ̀ ló fi gbà mí gbọ́? Ah! Mi ò lè ṣe. Tell me, kí ni mo fẹ́ fún èèyàn ṣe? I can't do it. Trust me.
Ọkọ mi, mo gbà ẹ́ gbọ́. But what next? Kí la fẹ́ ṣe?
Wo bí, ọwọ́ ọ̀gá mi ló wà o. Ọwọ́ ọ̀gá mi ló wà o. Ọ̀gá mi ni o. Ọ̀gá mi ni o. Ọwọ́ ọ̀gá mi ló wà o. Ló wà. Then one more thing. Jọ̀ọ́, tó bá lè bá mi rí lọ́ọ̀yà mi, màá appreciate. Tó rántí ìgbà yẹn, wọn ò jẹ́ kí n l'access sí fóònù mi.
Madam, ó dàbẹ̀ ń pẹ́ máa ní láti wá máa lọ nísìn, because see, the fact is, torí pé wọ́n jẹ́ senior officer sí mi ló jẹ́ kí àyè irú eléyìí yọ. So ó dàbẹ̀ pé màá máa lọ báyìí ma.
Take care, take care, dear. No, I love you too. I love you.
Bá kẹ̀dẹ̀ sínú bí igbá, bá kẹ̀dẹ̀ sínú bí igbá, kí mẹ́ni mò ń bá gbé.
Madam, ẹ má sunkún. Ẹ wo àwọn àgbà bọ̀, wọ́n ní ká kárí bọnú. Kò tán ṣòro ẹ̀dá láyé, àfi ká ṣáà máa gbàdúrà. Ṣùgbọ́n èmi mọ̀ wípé gbogbo amòòkùnṣèkà pátápátá tí wọ́n lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ọ̀gá mi pátá làṣírí wọn máa tú.
Àmín. Kọ́ lọ tètè tú àṣírí wọn ni. I can't wait.
Èmi mọ̀, ó dẹ̀ dá mi lójú wípé ọ̀gá mi ò lè ṣe nǹkan tí wọ́n ní wọ́n ṣe yìí. Mo lè fẹ̀mí mi, mo lè fi lélẹ̀, wọn ò lè ṣe é.
Ṣe.
Ṣùgbọ́n madam, àwọn síbẹ̀síbẹ̀ tí kò á di pé ìgbà tó máa fọ̀gá lẹ̀, nǹkan mi láti máa fowó ná. Ẹ wá lọ jẹun. Mo pẹ́ jẹun láti bí ìjẹta. Ẹ wá lọ fi nǹkan sínú.
Oúnjẹ? Àtijọ́ tó ti wọnú ilé, ṣorí kí n dájẹ́ rí, ṣorí kí n jẹun láì rọ́kọ mi. I can't eat. I can't eat without him.
Ẹ wo, madam, ẹ máa jẹun ni o. Ah, ẹ máa jẹun, tẹ́ bá jẹun máa léwu. Ṣé nǹkan tó máa ẹ́ ó yé yín? Ṣé ẹ fẹ́ máa nọ́ọ̀sì ọ̀sà ni?
Àṣàkẹ́, please let me be. Leave me alone.
Èdè bo nìyẹn? Èdè bo ni mi lè fi yín lẹ̀? Nǹkan tẹ́yìn náà mọ̀ pé mi lè fi yín lẹ̀. Ọrùn mi lẹ wà. Ẹ wá lọ jẹun o. Ah, ẹ wá lọ jẹun, ẹ wá lọ jẹun ẹ. Ó yẹ kí èmi náà máa sọ pé ẹ wá lọ jẹun ẹ.
Ẹnu bàbá ẹ bọ̀. Atọ́nà mi yé má sùn má sùn.
Sir, gẹ́gẹ́ bí agbófinró tẹ́ jẹ́ and senior colleague tẹ́ jẹ́ sí wa, ní ká lè mọ bá ṣe lè ṣe lórí ọ̀rọ̀ yìí.
Atọ́nà mi.
But ó máa dákẹ́ sọ tọ́ fún wa.
Dúró Jídé, ṣé ìwọ náà tún trust mi ni?
Shut up! Shut up! Yes. Wo, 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 wo. Òun ló bá ń ṣe ní jẹ̀ǹkẹ́lẹ́ o. Me, I no send you at all. I no send you. Ṣé ìgbà tí agbára wà lọ́wọ́ ẹ̀, àmọ́ tí wọ́n náà ṣe máa ń kálá ni? Àmọ́ bó ṣe burú sí ni. Wo, wo, wo bí. It is in your best interest kó jẹ́wọ́ báyìí. Okay?
I didn't do it.
Kunle, take it easy. Take it easy on me, please. You know this man we are talking about is our superior officer.
Oh.
Please.
Superior officer.
Yes. Okay. Because ìpátá gbọ́máwó agbọ́dọ̀ pọ̀ mọ́ ọgbẹ̀rẹ̀ bẹ́ẹ̀. So that's why you have to take it easy on him.
Ọ̀tá pa ọmọ wa gbúdọ̀ pọ̀ ọmọ gbẹ̀rí bẹ́ẹ̀.
Exactly.
Inú ìbàjẹ́ bí igbá o, bá kẹ̀dẹ̀ sínú bí igbá.
Ìṣẹ̀lẹ̀ wọ́n dé ta o.
Ìṣẹ̀lẹ̀ ní ògbè yìí dé ta ò ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo ń wí tó kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwí ìfẹ́ yín máa ń pọ̀ jù ṣe báwọn bàbá yín láyà ń lé.
Àyìnlá bàbá àgbà, ṣé ra ẹ pa, ṣé ra ẹ lọ, jọgọjọgọ máa clear.
Àní ìṣẹ̀lẹ̀ ní ògbè yìí dé ta o. Ìyàwó òsì
ẹlẹ́jọ́ wẹ̀wẹ̀ mò ń wí tó kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu.
Àyìnlá
ìgbọ́ iṣẹ́ ń pọ̀ jù ṣe báwọn ẹ̀gbọ́n yín láyà lé ìrẹ́pọ̀.
Kí ló dé? Kí làwọn obìnrin ṣe fún yín lẹ́nìí?
Bá kẹ̀dẹ̀ sí o, bá kẹ̀dẹ̀ sínú bí igbá. Àníṣe inú ibà jẹ́ bí igbá o.
Ṣọ́kọ lélẹ̀ ṣá, ṣọ́kọ lélẹ̀ àbọ́kọ́, kó tiẹ̀ dẹ̀ jẹ́ ọkọ gan ṣèbí awúlò látànà. Ah, kì í ṣe wọn náà bó mo ti kú o. Àyìnlá. Àbí kí n bọ́ bàtà kí n lámú. Àyìnlá dìde.
Ọmọ wo ló sọkúta?
Orò ló sọ̀kò. Dìde. Jójú yín ti là. Wo bí ṣáyé ló ń jẹ ìwọ ọmọkùnrin yìí. Ẹ́ ìwọ tó níṣẹ́ gidi lọ́wọ́. Ò ń tọ́jú ilé, ò ṣe gbogbo ẹ̀. O kò sọ́ra ìdí ọ̀mùtí kalẹ̀. Ṣé lásán ni ká pè léyìn ní àbá fọwọ́fà àbá fi ṣe?
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ mọ̀ dáa mọ́ yàn lójú ní ìdajì. Ó ti kí mi káàárọ̀.
Mo gbàgbé ni.
Ìyàwó ilé, ìyàwó rere, ìyàwó gidi yóò kọ́kọ́ kọ́kọ́ ẹ̀ láàárọ̀ rẹ̀ pé ẹ káàárọ̀ o.
Kí mi káàárọ̀ láago 12, ẹ sì ní kò tẹ̀ ṣe ó dáa, ó dáa dáadáa, ó dáa tó. Lẹ́mu tí yóò látànà láfààyín títí láfààyín dórí ibi tẹ́ ẹ sùn sórí ṣíà bí.
Ẹ ṣé wàhálà wà nù kéèyàn ṣe fàájì téèyàn bá ṣiṣẹ́ déédéé?
Fàájì tá a fàájì tó bá ti bá ru eléyìí dé, ó ti bọ́ sí nǹkan mi. Àrùn ni.
Ó ti bọ́ sáà.
Àrùn ni, kì í ṣe fàájì. Kí bá lè máa lọ́ǹtà kan ní ọkọ ẹ̀ rè, ọkọ ẹ̀ ló ṣubú sí gọ́tà ọ̀mùtí lọ́kọ ẹ̀.
Ah, mo ti ṣubú sí gọ́tà rí lóde.
Èyí mi wàá mọ̀ bẹ́ẹ̀ ṣe délé, bóyá orí ilẹ̀ fìrìn délé ni àbí ẹ̀mí ìtẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe délé. À, kí ló wá dé? Kí ló dé?
Ilé ọlọ́kọ̀ lọ́kọ̀ sùn. Ọkọ̀ ó délé ọlọ́kọ̀ sáà ni.
Ọkọ̀ délé ọlọ́kọ̀.
Sọ orí fi tọkọ̀ ti sùn náà rí. Aago 12 ti lù.
Kí bá gbolẹ̀ ń wò yìí.
Èmi ò tiẹ̀ notice ẹ̀ ń fà á. Èmi yẹ bí ọlọ́fà mọ́jọ. Ìta lè mú wa nílé. Kánígò méjì péré ni mo fẹ́ mú lé. Tí màá dàrin àwọn tèmi, gbogbo ẹ bá bìsàbìsà tán. Oh God. Mo màá mọ̀ sí pa, màá mọ̀ dájẹ́. Tí màá ti sí ipò, màá dààmú. Nígbà tí màá wọlé, àwọn èèyàn náà sọ fún mi pé ó ti pé fúrẹ́tì kan o. Àbí tí màá káàgò fara mi tó bá jẹ́ 12.
12.
Àmọ́ nílé kò ní lọ lẹ́nu mi. Ó máa ń ṣẹlẹ̀ sáwọn tó ń wo bọ́ọ̀ náà. Tí wọ́n bá dá bọ́ọ̀lù wọlé, ẹlòmíràn ní full subscription. Ọ̀yọ́ tí ó gbé gbogbo sanẹ̀ àbó ti wò ń lé ni. Ilé pákó ló ti lọ wo bọ́ọ̀lù. Tọ́lá ariwo bẹ́ẹ̀ máa ń pọ̀. Àwọn kan mọ̀ gbé Ronaldo ṣe pé, àwọn kan mọ̀ gbé Messi ṣe pé. Táwọn ọmọ ọlọ́mọ òṣìṣẹ́ wọn.
Àwọn yẹn
Ẹlòmíràn tí a tó máa pé Ronaldo yóò mọ̀ pé lọ́mọ ọmọ òun. Yóò ní àwọn ọmọ mi ò ṣe kíní fún nísìn. Nǹkan ló sì bí wèrè ò tí ì bímọ.
Tó bá dọ̀là ń sìn àwọn ìyá rí sí màmá fi hàn ṣe yẹ̀yẹ́.
Gbogbo ẹ̀ ní ṣerú ẹ̀ mọ̀, bá mi wá ní tí mo lè jẹ.
Kí lẹ fẹ́ jẹ o?
Gbogbo tó bá ti wà nílé náà. Báyẹn gáàrí yìí, kó sáà jẹ gbogbo ara, sọ́rí ìdarí ò lè gbóná.
Àfi sùúrù.
Báyẹn gáàrí kó sáà ti jẹ gbogbo.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé wọn ò really maltreat you jù?
Well, not at all.
It's okay. Ẹ má worry, lágbára Ọlọ́run, gbogbo eléyìí máa tó kásẹ̀ ńlẹ̀. By God's grace. Ẹ mọ̀ mí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ wípé tí wọ́n bá ń ka àwọn akọniwájú adájọ́ nínú ilẹ̀ yìí, ó ní position tí mo wà bí mo ṣe kéré mọ́ yìí.
Bẹ́ẹ̀ni, ṣe rí reason tí mo ṣe ní kán bá mi wá yín kan nìyẹn. Ìjọ, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ẹ má worry, ẹ má worry. Nǹkan tí èmi kàn ní látọwọ́ yìí, I really need the basis of this issue. Gbogbo bí ọ̀rọ̀ bá ṣe rí, èmi need there láti really fi execute case yìí. Ṣé mọ̀ pé àwọn agbẹjọ́rò a kì í ṣe áńgẹ́lì? Kò sí bí ọ̀rọ̀ ṣe lè le tó. Ṣé rí, tí èmi bá ti ní origin issue yìí, tí mo mọ basis ẹ̀, bó ti lè wù kí ó le tó láyé, tí ẹ bá ti jẹ́wọ́ ẹ̀ fún mi, I mean, àṣegbẹ́nu yìí náà la fi máa rò níwájú àwọn adájọ́ wa. Ẹ sọ details fún mi, kí ni nǹkan tí ẹ rí lè mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn?
Ẹ ṣé gan sir. Ẹ wo bí, lọ́ọ̀yà Sulaimon, I don't commit the murder. Ẹ ṣe rí, àkóbá lásán leléyìí o, àkóbá lásán ni, mi ò mọ nǹkan kan pẹ̀ rárá. Ṣe rí, àárọ̀ ọjọ́ yẹn, mo múra pé mò ń lọ síbi iṣẹ́ normal normal. Mo dẹ̀ gbé mọ́tò mi lé, mo dé station. Ìgbà tí mo dé station, mo dẹ̀ wọ ọ́fíìsì DPO pé kí n lọ kí wọn as usual. Wọ́n dẹ̀ fi lára àwọn incentive tí wọ́n máa ń ná fún wa lọ́dọọdún, wọ́n fi hàn mí. Mo dẹ̀ pe lára àwọn junior officers pé kán bá mi gbé kinní yẹn lọ sí ẹ̀yìn boot. Àfi bọ́n ṣe padà dé tán, ọ̀nà gbogbo èèyàn nù mọ́tò mi, ẹ gbà mí o.
Officer tí ẹni kí ó gbé gift yẹn lọ sínú mọ́tò lórí òkú yẹn?
Bẹ́ẹ̀ ni, àwọn náà láwọn rókù, àwọn náà láwọn ló kù. Àfi bẹ́mi àti DPO bá ṣe lọ sẹ́yìn boot tá a bókú èèyàn bẹ́ẹ̀, mi ò mọ̀ pẹ́ rárá rárá rárá.
It's alright, it's alright. Ẹ má bother ara yín ju bó ṣe lọ. Don't worry.
Yes, sir.
Nǹkan tí èmi kàn máa sọ láàrin yìí ni pé tí ẹ bá tún ronú kan information kan tí ẹ fi pé ó lè help mi lórí case, ẹ má fi dì mí létí.
Yes, sir. Ẹ wo bí, kò sí any information kankan, bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún yín yẹn. Gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, barrister.
It's okay. Wàhálà. Ah, madam. Ah, báwo ni? Yeah, wọ́n ti wà ń bẹ̀. It's right before me. Yeah. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, ẹ̀yin náà máa ní láti join wa ní station. Yes. Ah, no, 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 madam. Kó lè tó gbogbo yẹn, má bother ara yín jù. You can take your time. It's alright, mama expect you. Ah, mo ṣe o. It's okay.
Barrister.
Wọ́n ti cut láti bẹ̀rẹ̀.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ má jẹ́ kọ́kọ́ mi ṣẹ̀wọ̀n.
Madam, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n wà báyìí.
Wọ́n ní kó o jókòó. You sit down.
Okay, sir.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, bóyá ẹ lè má mọ̀. Ọkọ yín, ọmọọṣẹ́ tó dáa sí mi ni, ó dẹ̀ jọmọ tí mo nífẹ̀ẹ́ sí gan-an. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ó wà ní ìkáwọ́ mi tí mo mọ ohun tí mo lè ṣe, honestly, ẹ̀ ní láti wá.
Yeah, ọ̀gá, ẹ ṣé gan. In the first instance, mo fẹ́ really appreciate hospitality, particularly lórí case, gbogbo effort yín, gbogbo ẹ̀ náà ló wọ́n sí mi. Ẹ ṣé gan. But nǹkan tẹ̀ ṣe lè ṣe fún wa lórí matter yìí pọ̀.
Ọ̀nàwọ̀.
Ẹ ṣé, thank you very much. IPO tó wà ní in charge, ọmọ yín ni. Èmi dẹ̀ ní conviction pé issue tó wà nílẹ̀ yìí, on my own, tó yàtọ̀ sí ti ẹ̀yin ọlọ́pàá tí ẹ̀yin náà ti ṣe, mo wò pé pẹ̀lú investigation tẹ́mi gan ti ṣe fúnra ra mi.
Lọ́ọ̀yà, ẹ ṣe má dára yìí láàmú. Ẹ ń ṣe bí àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ẹ lẹ́ understand nǹkan tí mò ń sọ, ká tiẹ̀ ní madam understand, ẹ̀yin understand dáadáa. Report wo ni mo tún fẹ́ kọ? This matter is so straightforward.
Number one, the commissioner of police is keenly interested in this matter. That's number one. Then number two, ó ti di matter between ọkọ wọn àti ìjọba. Ẹ dẹ̀ mọ̀ pé murder case ni. Agbára wo ni mo fẹ́ sà? Report wo ni wọ́n tó fẹ́ kọ? It's a straightforward matter. Lágbájá ó pààyàn, ó gbé sínú mọ́tò, wọ́n dẹ̀ kọ report and that has left our table. So ẹ̀yin ló kù sí lọ́wọ́ sà. You as the lawyer ló kù ní court kẹ́ o bẹ́ẹ̀ ṣe máa argue this matter tí ẹ fi máa gba ọkọ wọn sílẹ̀. Ọwọ́ yín ló wà sà.
It's alright. It's okay. Kò sí wàhálà sá. Ẹ wo madam, ẹ take it easy. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ìkọlù fẹ́ solve problem.
Exactly.
Kò sí wàhálà.
Ẹ relax, madam. Yes, sir.
Ẹ ṣé gan. Thank you very much once It's okay.
Thank you too.
Kò sí wàhálà.
All right.
We will meet as you rightly suggested.
Yes, no.
Bá jẹ́ bí gbá o, bá dẹ̀ ṣíwó, ń bá ṣíwó. Inú ìbàjẹ́.
Ẹ sà, ẹ fi ọkàn ara yín balẹ̀ lórí ọ̀rọ̀ issue ọ̀gá yín ni ó gbé àwa rí. Mi ní fẹ́ kẹ́ bẹ̀rù rárá. Kẹ́kọ̀ọ́ tẹ̀lé wa dé àgọ́ wa, ká dẹ̀ fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu yín lórí ọ̀rọ̀ ọ̀gá yín tó jẹ́ ọ̀gá tiwa náà.
Ṣé bí kí n tẹ̀lé yín dàgọ̀ ni? Kí n lọ lè sọ nǹkan tí mo mọ̀ ń pa ọ̀gá? Èmi àṣẹ ní pánìkì o. Nǹkan ẹ̀kan tó lè fún mi ní joy nínú ilé yìí ni pé fẹsẹ̀ ara wọn rìn wá. Àmọ́ tó wáyé pé kí n yọjú síbi ọ̀hún lọ̀gá ó fi wálé. Kí ni eégún mi ṣe tí ó fàárọ̀ jù? Èmi ò yọjú. Èmi ò yọjú.
Sẹ́rí ẹ ní problem rárá. Lẹ́yìn kẹ́kọ̀ọ́ tẹ̀lé wa dágọ̀ wa, kákọ̀ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò. Lẹ́yìn ìṣẹ́jú àyà ẹ ti lọ pa, ẹ ti dé pa, ẹ má padà sínú ilé.
Èmi gbọ́ ọlọ́pàá gbọ́ tó máa ń sọ pé kò sí problem, wàhálà wà. Ṣé bá àjọmọ́ tí ń ṣẹlẹ̀ ni? Mo ń gbọ́ wọn jẹ́.
Báwo làwọn ṣe jẹ́?
Àwọn ni wọ́n ń dáná fún wa nílé.
You mean the cook?
Chef.
Chef. Jẹ́ ṣé kò sí? Kò sí láburú. Lórí ọ̀rọ̀ ọ̀gá yín ni ó gbé wa bí wa. A kò fẹ́ mú àwọn dé àgọ́ wa láti fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn wò. Lẹ́yìn yẹn káwọn dẹ̀ máa padà wá sílé. Wọ́n tá bá ní ọ̀rọ̀ láti béèrè lọ́wọ́ tẹ̀yin náà, a máa kọ́ sí.
Kò sí wàhálà. Ṣé ọ̀rọ̀ ọ̀gá mi láti pè mí lẹ́nu kan máa dá ilé mẹ́wàá. Apá apá láàrin èmi àti ẹ, nǹkan tó bá yín ni kò sọ o.
Mo máa mẹ́nu lọ́bẹ̀, má mẹ́nu lọ́bẹ̀, ìròyìn támójúbà kò ń ṣènìyàn tó lọ sẹ́wọ̀n. Ọ̀rọ̀ ọlọ́pàá là ń sọ yìí.
Bàbá ìròyìn.
Hello, hello, move.
Hi, ẹ̀yin lẹ ní oṣù wàhálà tó ti ń ṣe hello.
Kò sí problem.
Ẹ di lé mú o.
Má fọ́, má fọ́, má fọ́.
Mi ò fọ́.
Má fọ́.
Uncle, uncle, respect àwọn ẹni ṣó time lọ.
Má fọ́ sẹ́. Lóòótọ́ èèyàn gidi lọ̀gá mi, tẹrú tọmọ wọn sì kó mọ́ra. Kò sí ẹni tó bá bá ẹkú dọ́dọ̀ wọn báyìí tí ò ní bẹ́rìn jáde. Lóòótọ́ lọ̀gá mi ọ̀gbà nọ́sẹ̀nsì. Mo mọ̀ pé ẹ̀yin gangan súnmọ́ wọn o, ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ mọ̀ wọ́n jù mí lọ, àmọ́ sọ̀ fún mi pé wọ́n ti sẹ̀yìn náà lóore rí.
Apá àbí kí ló kọ ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Apá. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ọ̀gá ẹ̀ yìí, bí aago mélòó gangan ni ọ̀gá ẹ̀ kúrò nílé?
Ẹ wò, ọmọ Yorùbá ni mí. Èmi ò rò pé ó lẹ́tọ̀ọ́ sí kọ́mọ sí ọmọ fojú fínlẹ̀ nípa ọ̀rọ̀ ọ̀gá rẹ̀. Bọ́mọṣẹ́ bá ń fi mú fínlẹ̀ lórí bọ́gà tí ń jáde tí ń wọlé, yóò fi mú kó pàǹtí o. Àmọ́ tí ń bá bùkún, aago 8 kọjá díẹ̀ lọ̀gá mi jáde.
Aago 8 kọjá díẹ̀, ìwọ ló dẹ̀ ṣí gate fún un.
Àwọn ọlọ́pàá mọ̀ tó dé. Aṣọ tí ń bẹ lọ́rùn mi yéé ṣe ti ṣe lọ, yìí sì ní vice léyìí tó túmọ̀ sí pé mi alára ní ìsìlẹ̀kùn ní pàdé.
Apá, A máa release ẹ kó máa lọ sílé nísìnyí.
Sá.
Àmọ́ tó bá nílò pé a tún fẹ́ pè ẹ́ padà fún àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò mìíràn, a máa pè ẹ́ padà.
Àgbọ̀yé, ẹ má bínú. Kọ́mọ́dà ìpẹ́jọ́ mi pọ̀. Ṣé tẹ́ ẹ bá ti fi mí lẹ̀ lẹ́fọ̀gá mi lẹ̀ ni? Èmi ọmọ ilé àfọ́ọ̀dù kí mi ò bọ́ tàbí kó ga mi ọ wà ní àtìmọ́ lọ́dọ̀ yín. Ṣé kí n wá lọ kúnlé sílé ni?
Apá.
Sá.
O ṣe fún ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀, tá bá tún nídìí á pè ẹ́. Ẹ yá.
Ẹ sà.
Orí yeye ni mo gún o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kàìṣẹ́ ló.
Ẹ jọ̀ọ́, máa nǹkan là ń béèrè bí by Mr. Apá.
Ẹ̀gbọ́n mi ni ó ti kú. Ẹ̀gbọ́n mi ti kú.
What? Madam, ẹ calm down. Kí ló ṣe Mr. Apá?
Ọkọ mi lápá, ó dé láti ibi iṣẹ́ ni. Apá lòun ó wẹ̀, ǹjẹ́ kó dẹ̀ bọ́ sí balùwẹ̀ ká pàwẹ̀? Balùwẹ̀ ni mo ti gbà yẹ́.
But sir, a sì rí apá yìí lánàá. How come?
Apá ti kú. Apá ti kú.
Atọ́nà mi yé, má sùn, má sùn, atọ́nà mi.
Honestly, mi ò understand information tẹ́ wá fún mi. Lánàá lánàá yìí, this same person, this same gate man was alive. Ẹ wá débẹ̀ lẹ́nu, ẹ ló ti kú. Ta ló pa gate man? Who? Who killed him? Ah! Ẹni kan ṣoṣo ta tún rò yìí pé yes, ó máa help wa seriously ní investigation, ó lẹ́tún ní wọ́n pa yìí. Àbí? This story is getting interesting. Very, very interesting. Okay. You can go.
Yes, sir.
Go! Ah! Kúnlẹ̀.
Sir.
Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra rẹ̀ ewu. Now that the situation is like this, ó mọ̀ pé ọrùn ẹni gbogbo ẹ wà. Ìwọ ló lead team tó ń ṣe investigation yìí. Number one, you must keep an eye on this guy, Àyànfẹ́.
Yes, sir.
Nothing must happen to him. Every minute of the day, ní kó máa lọ check on him. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o.
Okay, sir.
That's that. Then again, bí situation ṣe wá rí, kí ni wọ́n fi ìpàdé ṣe?
Sir, ẹ má jẹ́ kí n parọ́ náà, kò tiẹ̀ yé mi náà mọ̀ báyìí, sir.
Ah, ó gbọ́dọ̀ yí ẹ. Ah, Kúnlé, ó gbọ́dọ̀ yí ẹ. Ah, are we going to get stuck here? We can't just get stuck now. Ah, ó gbọ́dọ̀ yí ẹ o. You head this investigation team. You must do something about it. Because bó ṣe ń di pé àwọn tó lè help wa tó ń di pé wọ́n ń kú yìí. Múra sí o. Múra sí. And for your information, I've been given 48 hours to unravel this mystery. And with that, I'm equally giving you 24 hours. Yes. Out.
Yes, sir.
Out. 24 hours.
Inú ibà jẹ́ bí igbá o, ń bá dẹ̀ sí wo, ń bá sí wo.
Inú ìbàjẹ́ bí igbá o.
Àyànfẹ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwọ ló fà á.
Èmi ni mo fà á.
Bẹ́ẹ̀ni, ṣé ìwọ ò mọ̀ pé gbogbo nǹkan tí Ọlọ́run dá pátápátá ló ní àṣẹ lẹ́nu? Àṣẹ yìí la máa fi ń tọrọ ohunkóhun tó bá wù wá ní gbogbo ìgbà. Lóòótọ́ ni o wúre, àmọ́ o ò tọrọ nǹkan kan. Nǹkan tí o ò dẹ̀ tọrọ yẹn ló bá ẹ débi tó dé. Rántí, rántí ìwúre ọdún. Kábíyèsí o! Ọlọ́run Olódùmarè, ọba àtẹ́rẹrẹ kárí ayé, ọba àtẹ́nílẹ̀gẹlẹ̀gẹ, òfomiṣegbeji ara, o tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, ó ta sánmọ̀ bí ẹni taṣọ, ó gbé àtùpà kan sọ́wọ́, ó ń wo ìṣe ẹ̀dá. Ọba tó ń gbébi mímọ́, tó ń jẹ́ mímọ́, tó ń fi mímọ́ bora bí aṣọ. Kábíyèsí ìbàrẹ̀ o, Olódùmarè. Káàbọ̀.
Kúrìn, àkú ọdún o. Ó yá wúre ọdún, kó sì tọrọ bí o ṣe máa ń tọrọ lọ́dọọdún. Àṣẹ, àṣẹ́gun, àṣẹ, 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 àṣẹ́gun. Àṣẹ, àṣẹ́gun.
Ah, ah, mo ti rántí atọ́nà mi, kí wá lọ́nà àbáyọ báyìí?
Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ. Bí o bá ṣe bágùn ni wàá sọ̀kalẹ̀. Ó tún di ọdún ìwúre mi.
Ah, atọ́nà, ṣàánú mi, ṣàánú mi, ìyà ipò. Atọ́nà mi, atọ́nà mi, ṣàánú mi, atọ́nà, ṣàánú mi, atọ́nà mi.
Atọ́nà, you dey craze? You dey mad me? On top which level? Shey you dey craze?
No vex, má bínú. Ẹ má bínú. Ọ̀gá Adé, ẹ máa gbágbára lẹ́nu, ẹ máa calm down. Ẹ àlàyé tó wà níbàyìí náà kò ń ṣọmọ kékeré, òun náà ti dàgbà sínú ayé.
Abeg, let me hear what jare, if my concern, if my surname, be like say God wan punish you.
No be say nǹkan tó ṣẹlẹ̀, eléyìí òun máa ti kú mi báyìí tipẹ́tipẹ́. Àbábá yọ pé ibi tájọ wà yọ bí ẹ, ṣé mi lè mú ẹ sọ́wọ́ kó má gbẹ ní àbóyá wèrè?
Abeg, let me hear word, abeg.
Ọ̀gbá, shut up, you go collect. Wetin dey worry you? DSP, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ́yìn náà pariwo jáde bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ tẹ̀ má worry jàre, ẹ̀yin lọ bá mi báyìí. Ibi station yín náà la wà. Ẹ má fọ̀. Ẹ má bínú, ẹ má bínú.
Àníṣe inú ibà jẹ́ bí igbá o, ń bá dẹ̀ sí wo, ń bá ṣì wò.
Hey guys, mo mọ̀ pé àtìgbà tẹ́ ti dé ni oníkálukú ti máa máa rò pé kí ni mo pè é fún. Ah, tuntun ló dé. Tí tuntun bá dẹ̀ ti dé, ká ṣe tuntun. Àwọn information tó fresh ló ṣẹ̀ wọlé, ìdí tí mo ṣe pè yín nìyẹn o. Yeah.
Bàbá, lóòótọ́ ẹni ńlá ló ń ṣe ohun ńlá, àmọ́ sàn án láàárín ajé nímú ní pẹ̀kọ́rọ̀. Bàbá, ohun tẹ́ ẹ̀ ń sọ kò tí ì yé mi dáadáa, mi wàá sọ wọn tó kù mi o. Ẹ là á hàn wá bí bàtà ṣe ń ké ní mẹ̀ṣẹ́ wa ló tún fẹ̀.
Pẹ̀lẹ́ ọmọ gbọ́n. Tó bá ti ń mú wá anyway, ibi tí mo gbé ẹ dé náà ló ń rìn. Ó pọ̀.
Kò lè yí ẹ, wọ́n tó ti sùn lé. Ṣé èmi inú mi fẹ́ dùn jù lẹ́nu torí pé nǹkan tí ò yé yín, ah ah, bàbá ti gbé mi débẹ̀.
Mo ṣáà máa ń ṣó right hand. Wàá jẹ́ kí mi wá já ẹ tán. Èmi gangan gangan inú mi dùn jù.
Ó ṣú ọ.
Nígbà pé mi ní inú mi dùn jù ni. Wo nǹkan tó lórí burúkú yẹn ṣe sí mi lára. Ah, bẹ́ẹ̀ ibi tó lọ ẹ̀, ajé kò ní dé mọ́.
Àṣẹ.
Bóyá máa jẹ́ nìyẹn.
Kò lè dé mọ́. A ti ṣiṣẹ́ ẹ̀ mọ́ṣẹ́. Èyí tí wọ́n dẹ̀ rò pé ó ṣe ẹ́ yìí, ó lè bá lọ, mo ti promise ẹ̀. Gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo, ó máa kó jáde.
Ló ń kó padà. Ohun fẹlẹ́ lọ yẹn.
Mi ò lè wá kankan tì nínú gbogbo yín.
Number one, number one.
Àtijọ́ bẹ̀rẹ̀, àjọ máa parí ẹ̀.
Àṣẹ bàbá.
Ó yá lọ́wọ́ èsì kò wá pọ̀ fún wa èsì mọ́. Òun náà ó wá pọ̀ fún Jaguar.
Number one.
Sorry guys. Bàbá rè ṣá. Hello bàbá. Number one. Hmm? Ah, bàbá, orí mi wà ńlẹ̀ o. Èmi náà mọ̀ pé torí ẹ̀ ni mo ṣe rí kọ́ yín, bọ́ ẹ fọkànbalẹ̀. In the next 5 minutes, ẹ máa rí. Ah, wọ́n wà, even we are all together right now.
Wọ́n á gbọ́, kò ní bàjẹ́ bàbá mi, ẹ fọkàn balẹ̀. Ẹ mọ̀ pé tá a bá ṣe normal ń sìn, a lè rí mi gbà lọ́wọ́ yín. Àwa náà dẹ̀ tún ń retí oore tó jù bẹ́ẹ̀ lọ. All right, bàbá. Right now, right now, promise sir. Yes, sir. Àlàyé ló pè mí.
Wow.
Àmọ́ kí n tó máa ṣàlàyé nǹkan tí àwọn bá mi sọ, ó dàbí ẹni pé ọkọ̀ ayọ̀ ni gbogbo wa ń wọ̀.
Ẹ gbé wa débẹ̀.
Ó yẹ ká jọ fi jó ra ẹsẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ò ṣe máa débì náà. Ah.
Kébí tí mo bá lọ inú ìwé ìròyìn tí mo níbẹ̀, ó ṣe mí láàánú nígbà tí mo rí ASP. Wọ́n pè ha, ẹ wò kúnlẹ̀ abiyamọ o, ẹ wò kúnlẹ̀ abiyamọ, ẹ wò kúnlẹ̀. Nígbà tí mo rí ASP, gbogbo kọjá ẹgbẹ́ báyìí ó ti jì, ọmọ pupa roboto roboto, mo pupa jù lọ.
Ẹnu wèrè sọ́hùn. Ah, ṣé téèyàn bá jẹ gbèsè mọ́ kúgbì ni? Orí ASP ọkọ̀ tó ti wà lọ́rùn rẹ̀. Ṣé òun ọmọ tẹ́lẹ̀ pé téèyàn bá fẹ́ jẹ ìsìn tọmọ sí jẹ, èèyàn yọpin ojú, èèyàn yọpin ojú ẹ̀ dànù ni?
Ah, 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 Àyìnlá.
Àbí sẹ́lẹ̀sẹ̀ kan lọ láì jìyà ni?
Ah, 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 irú ọ̀rọ̀ oníṣẹ́ méjì àbọ̀ làákà ìwò nù. Ah, ah, èèyàn ló ń ríyàn páànù ẹ̀ ṣeun gan-an. Ah, ah, tó yẹ kó máa ṣàánú ẹ̀ kó dáná.
Ó dáa, mo ti ṣàánú rẹ o.
Ẹ tẹ̀ ní sùn, kò yé mi gan. Ẹ jọ, ṣé ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tó tún máa ń ṣẹ̀wọ̀n?
Olórí orílẹ̀-èdè ń tẹ̀wọ̀n.
Nígbà ayé kan, ní ayé kan táwa ò tí ì dé, àwọn tó tiẹ̀ lọ gba orílẹ̀-èdè wá sí ìlú wa, tí wọ́n ní bàbá kan yóò kó nínú ẹ̀wọ̀n báyìí, yóò máa lọ jẹun, wọ́n rí ilé tó lọ jẹun lé. Kò sẹ́ni tí yóò lè ṣẹ̀wọ̀n.
Ó lè ṣẹ̀wọ̀n.
Ìjọba là ń sọ̀rọ̀ yìí, ìjọba amúnimóògùn. Lọ́tí jẹ́ oúnjẹ tó wọ́n tún padà sínú ẹ̀wọ̀n.
Ẹni tó wà lẹ́wọ̀n yóò lọ jẹ Yóò lọ jẹ dinner àbí kó lọ jẹ
oúnjẹ lé.
breakfast.
Breakfast.
Àbí gbogbo ẹ̀.
Á tó wá padà sínú ọpọlọ ẹ ti lọ o.
Ìjọba.
Jọgọ. Ọpọlọ yìí lọ.
Àyìnlá.
Láyé Western Region.
Ìwọ wí, ẹ wò, ẹ jẹ́ kí n kó nǹkan tẹ́ mú wá kí n ṣayé fún gbogbo yín jọ.
Ìjọba táwọn yìí, ìjọba amúnimóògùn, wọ́n á mú ẹ, wọ́n á mú ni múyè mú igbó.
Èyí ń lọ ṣẹ̀ṣẹ̀ sọ pé ìjọba amúnimóògùn, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Ṣùgbọ́n pé ẹnìkan lọ ní ayé Western Region, ó wà nù sẹ́ẹ̀lì, ó lọ jẹ nílé, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn.
Ọ̀gá, ohun tí mo ní mo fẹ́ rí yín fún ni wípé mo fẹ́ kẹ́ help mi. Gbogbo kíní mi ò mọ̀ ń pa ẹ́, àkóbá lásán ni. Ọ̀gá, ẹni help tẹ́ bá mọ̀ tẹ́ lè ṣe fún mi, please, ẹ jọ̀ọ́. I know nothing about this thing.
Look here. Lákọ̀ọ́kọ́, ó mọ̀ wípé ọmọ tó ń ṣiṣẹ́ dáadáa ní ẹ tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí ẹ. Ṣé o lérò wípé tó bá ní ọ̀nà tí mo lè gbà láti fi ràn ẹ́ lọ́wọ́, mi ò ní ṣe? Ṣé kí n doctor report wípé òkúta rí nínú mọ́tò ẹ yẹn o, ó ti tán sí ìtì ọ̀gẹ̀dẹ̀ ní o, àbí aṣọ ni wọ́n wé síbẹ̀ o, kì í ṣe èèyàn mọ́ o, àbí bọ́n ṣe gbé lọ sí mọ́ṣúárì yẹn nísìnyí, kí n kọ report pé kán lọ gbé kúrò, kán lọ sọ́nù? How? Wait, ìwọ kan sọ fún mi bí o ṣe fi pé mo lè ràn ẹ́ lọ́wọ́. That's that. Then èyí tó wá jẹ́ pabambarì ẹ̀ ní pé commissioner wà aware of this matter. The commissioner of this state is aware. Àbí ìkan lára àwọn ọlọ́pàá in the state yìí máa pààyàn, kò ní mọ̀? You are just so lucky wípé, I mean, signal ti dé láti ní kó máa gbé lọ sí homicide. So please, it's quite unfortunate. I don't know why you got yourself involved in this, because ìwọ tó ń ṣiṣẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó wá di pé òun lọ ṣerú nǹkan mẹ́rin, nǹkan tí ò dá ní. Honestly, ó lè jẹ́ mistake ló fi gbé dé station, but be that as it may, kò sọ́gbọ́n tí mo lè dá. I'm sorry, I'm sorry. It's okay.
Inú ìbàjẹ́ bí igbá o, nbà kẹ̀dẹ̀ sínú bí igbá, nbà kẹ̀dẹ̀ Bí igbá, kí mẹ́ni mò ń bá gbé.
Ayé mi.
Inú ìbàjẹ́ bí
Irú kàtìkàtì wo lélẹ̀? No, irú nonsense wo lélẹ̀? Ṣé kó o tún wá fẹ́ fi tiẹ̀ kó báyìí mi ni àbí báwo? Ṣé kí n lọ nìkan òkú tó wà mọ́ṣúárì kí nìkan lọ sùn ni? Àbí n tá a rí nínú mọ́tò kí n sọ pé rárá, ó ti di nǹkan míì? O ò lè fi tiẹ̀ kó bèmí o, mi ò ní gbàrú ẹ̀.
Ẹ̀dá ayé ṣáṣe ìfẹ́ kò dénú mọ́.
Mr. Ayọ̀fẹ́.
Yes, sir.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ dé ń sìn pẹ̀lú gbogbo àwọn ètò tí a ti tò sílẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Once tá a ti tò àwọn nǹkan, a ti fi àwọn nǹkan síbi tí ó yẹ ká fi sí. So èmi nígbàgbọ́ pé court session ọ̀la yẹn, dúdùn ni ọ̀sán máa sọ.
Àmì o. Ẹ wo barrister, ṣe rí lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan mo tún fẹ̀yìntì. Mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I want you to put in your best. Ẹ má jẹ́ kó lódodo kú sípò ká, ẹ ṣàánú mi.
Yeah. Ẹ má worry, ẹ má worry. Ẹ wo, generally speaking, ẹ sá lọ fọkàn ara yín balẹ̀. Ṣó ti yé yín? Àdúrà ni kí ẹ̀yin máa gbà, torí kò sí nǹkan kan láyé yìí tí àdúrà ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín?
Mo kúkú máa ń gbàdúrà. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Yeah, that's very good. Ẹ wo, ìgbàgbọ́ tẹ níyẹn náà ló dáa. Ṣó ti yé yín? Once ẹ ti believe pé Ọlọ́run náà ló lè ṣe gbogbo nǹkan, ẹ Ọlọ́run tẹ́ believe nínú ẹ̀ náà ló máa ṣe. Ẹ ẹ̀rín la máa rín gbẹ̀yìn lórí case. Ẹ fọkàn ara yín balẹ̀. Ìgbàgbọ́ yẹn gangan náà ló máa ta.
Jọgọjọgọ.
Yálà jẹ́ tiwa nìkan.
Jọgọjọgọ.
Ẹ wo.
Kí ló ń ṣẹlẹ̀ everywhere dry, kí ló dé?
Kò sí kankan tó ń ṣẹlẹ̀. Mo kàn wo pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bákan bákan. Ẹ wo, ẹ kó nǹkan tí everybody mú wá, ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ kó.
Ẹ kó wá, ẹ kó wá.
Jẹ́ kí n ṣayé, ẹ ṣayé.
Ẹ má jẹ́ wọ́n fẹ́ mi ní kankan o. Kí ló dé? Ọkàn mi ọkàn mú kankan náà.
Èwo ló fẹ́ mú nǹkan?
Kí ló ń ṣẹlẹ̀? Ṣayé ẹ lọ.
Wo àyà, bá a bá ti lè kó lé wa tá a wá síbí, a wá mú nǹkan mìíràn lẹ́yìn tá a bá ti mú tán kí kálukú gba ilé.
Bá tiẹ̀ ti balẹ̀ pé aláyé ti dé bí ó yá, ká kàn máa mú lọ, ká máa mú lọ.
Èmi tí mo ní mi ọkàn mi ò mú nǹkan.
Ẹ fẹ́ lè paná, ẹ fà àwọn ilé paná.
Àṣírí ìyá ẹni lẹ́wù.
Ó yá, ó yá, ó yá.
Aláyé gbà nǹkan.
Olówó mú kẹsì fílẹ̀ ni. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi sọ fún mi?
Ọkàn mi ń sọ fún mi wípé ó dàbí pé mo fún obìnrin kan lóyún bì kan. Ọkàn mi ń sọ bẹ́ẹ̀ fún mi wípé ṣé kò ṣe pé bóyá mo ti fún yàn lóyún síbì kan.
Àyìnlá, Àyìnlá o, bá pàdé bó o bá fún yàn lóyún, nǹkan dáadáa ni.
Ó sì mọ̀ yìí pé kò sí nǹkan tó le láyé yìí tí kò kí ń dèrò.
Nǹkan ni ò sì ní di méjì kí inú ó bí ni àkópọ̀ nínú orí.
Nǹkan ni di méjì kí inú bí ni.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́. Torí ẹ mọ̀ bí lè tọ̀dọ̀ mi ṣe rí. Lẹ́sẹ̀ ń bá mi dámọ̀ràn pé nǹkan ni di méjì kí inú bí ni. Mo ti gbọ́. Sẹ́mi àti ẹjọ́ ń gbélé ni? Ṣé inú ilé kan náà lájọ́ ń gbé?
Ọ̀dà náà, kò sí nǹkan tó wá wà láyé yìí tí ò ní solution. Bó bá fún yàn lóyún, tẹ́rù sì bẹ̀rẹ̀ sí ní bà wọ ní kó lọ gbọ́n yọ.
Wọ́n ṣe kí ni?
Ọyọ́ dànù ni.
Ní tó fi ba gbogbo ẹ̀jẹ̀ gangan nù.
Lọ́nà o.
Kí n pààyàn. Kí n pààyàn kíjọba ó mú mi. Ẹ fẹ́ sọ mí di ASP Àyànfẹ́. Ẹ fẹ́ sọ mí di ASP Àyànfẹ́.
Ẹ máa ṣàánú àwọn obìnrin gan lẹ́kọ̀ọ́.
Onímọ̀ pààyàn ṣeré o. Èmi ò lè sẹ́yìn o, débi tí wọ́n pààyàn.
Mr. Ọtíkì, bó bá ṣẹ́yìn ó lọ nìyẹn. Ó lọ, ó mọ túmọ̀ ó lọ.
Ẹ wo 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 Àyìnlá, since tó jẹ́ pé o ṣì ń rò ni kò tí ì ṣẹlẹ̀, ìyẹn ò ní kó o má mutí dáńkọ́ àyà.
Fi kọ́ ẹnu.
Mo ti àsúnmù kó ti ṣẹlẹ̀ ni.
Kò lè ṣẹlẹ̀.
Tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀, ó di bàbá àbèjì.
Bàbá àbẹ̀ta ni òpònú.
Ìyàwó ẹ̀ burú.
Atọ́nà mi yé má sùn má sùn.
Ẹjọ́ tó kàn lónìí ni ẹjọ́ apànìyàn láàrin Ọ̀gbẹ́ni Abọ́lájí Àyànfẹ́ Agúnbíadé àti ìjọba tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 12 Oṣù karùn-ún ọdún tí a wà níbẹ̀ yìí. Fífi ara wọn ilé láàárín àwọn agbẹjọ́rò méjèèjì.
Olúwa mi, èmi ni Barrister Dele Sulaimon, agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn.
Olúwa mi, orúkọ mi ni Àfọlábí Ọdúnayọ̀, agbẹjọ́rò fún ìjọba.
Yeah, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé èní ni ọjọ́ àkọ́kọ́ tí a ó kọ́kọ́ farahàn ní ilé ẹjọ́ yìí nípa ìgbẹ́jọ́ tí ó ń lọ lọ́wọ́. Màá fẹ́ kí àwọn agbófinró, màá fẹ́ kí wọ́n lọ ṣe ìwádìí wọn dáadáa dáadáa kí a lè rí ẹ̀rí tó dájú fi múlẹ̀ nínú ẹjọ́ tí à ń ṣe lọ́wọ́ yìí. Nítorí ìdí èyí, mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 10 oṣù tó ń bọ̀. Arise.
As it pleases your lordship.
Àyìnlá, jẹ́jẹ́ mi ni mo wà níbi tí a ti ń wo ìwé ìròyìn ní àárọ̀ yìí. Nǹkan tí àwọn ìjọba ń ṣe ò dáa o. Ẹjọ́ tó ti wà nílé ẹjọ́ tó tún dáa kó tún wá sọ wípé ẹjọ́ yìí o, wọ́n tún ti gbé sókè, wọ́n tún ti ṣí sókè lọ. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ìjọba ń ṣe nǹkan tí ò dáa, wọ́n ń ṣe bí ẹni pé wọ́n lólùbáwí. Kó yẹ kó máa rí bẹ́ẹ̀.
Jọgọjọgọ jọgọjọgọ, tí wọ́n bá sún ẹjọ́ síwájú, tójọba ṣe tó kù díẹ̀ káàtó.
Ah, gọ́dọ̀ ṣe dá.
Ṣé kí wọ́n jẹ́ kí olóòótọ́ kó kú sípò kàrí? Kí wọ́n fi rídìí ẹjọ́ náà kan fi orógòdòrò ọ̀rọ̀ náà fi sùn.
Ẹ gbà mí.
Kò báàdì lójú tèmi.
Irọ́ ni o, Àyìnlá, ṣé pé òòyò látẹ̀kan? Látọjọ́ tí mo ti mọ Àyìnlá, èyí ló sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n jù.
Ṣé èmi wá wà nù sọ tí ń pàgò ni?
Láyé, ṣé kò ṣe pé Àyìnlá ló mu ọbẹ̀ méjèèjì?
Ní kíni?
Òun ló mu eléyìí, ló tún mu eléyìí.
Ó ti pa àwọn tí káwọn kan gan fún ìwájú ẹ̀.
Ṣé ọtí ń pàgò ni?
Kò lè pàgò. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé bí wọ́n ṣe gbé ẹjọ́ yìí lọ síwájú, tó tún sún síwájú yìí, ló máa yẹ kó rí òkodoro ọ̀rọ̀? Ẹ bá mú irú ìgò ilé tí Àyìnlá.
Kọ́ máa sùn níṣó, ẹ jẹ́ kọ́ máa sùn.
Padà sórí ọtọ yẹn o. Ṣe báwọn bàbá yín láyà lé.
Wọ́n ti gbọ́ pọ́n yìí lọ.
Kọ́ gbé mi wá.
Wọ́n ti kó yẹn lọ ilé agodo.
Àyìnlá, kọ́ gbé mi wá.
Wọ́n tó gbé lọ ilé agodo.
Àyìnlá, jẹ́ kọ́ gbé mi wá. Òun dáa.
Lẹ́yìn gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, a rí wípé ìwọ Abíọ́lá Ọláyínká Àyànfẹ́, a rí wípé ó jẹ̀bi ẹ̀sùn apànìyàn. Nítorí náà, ìdájọ́ mi rèé.
Olúwa mi, ẹ dákun, mo lọ́rọ̀ o, ẹ má bínú, mo ní tí mo fẹ́ sọ o. Mo ní ẹ̀rí tó dájú lọ́wọ́ fún ẹjọ́ tí ẹ fẹ́ dá nílé ẹjọ́ yìí, kí a má bàa fi olóòótọ́ sípò ìkà, àti pé láti tan ìmọ́lẹ̀ sí gbogbo tá a torí ẹ̀ jókòó.
Ọ̀dà!
Clerk.
Sir.
Mú ọ̀gbẹ́ni yẹn wá sínú igi.
Kí mo bọ̀ lọ́dọ̀ yín.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ farasin o, mélòó láyé rí gbọ́?
Mélòó láyé rí gbọ́ nú ọ̀rọ̀ tó farasin sẹ́?
Àníwá àti máa gbọ́ gbọ́ngbọ́n náà.
Ṣé mùsùlùmí ni yín ni àbí Kìrìsìtẹ́nì?
Èmi ẹsẹ̀ kankan nu méjèèjì.
Àbí ẹ̀sìn àbáláyé?
Ntẹ́mi sámọ̀ ni pé Ọlọ́run wà, mo sì ń bẹ lọ́run fúnra mi fúnra mi.
Ẹ jọ̀ọ́, ẹ mú kan nú ẹ̀, ẹ̀sìn àbáláyé ni, mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì?
Tó bá jẹ́ pé dandan kéèyàn lò kan, mo mógùn ògùn ìgbàbọ̀dé tí wọ́n máa bẹ́ sógun, ògùn ò bẹ̀ dànù ni.
Ẹ gbà. Ẹ máa wí tẹ̀lé mi báyìí. Èmi.
Ẹ̀yin.
Orúkọ yín.
Orúkọ tèmi.
Bẹ́ẹ̀ni. Èmi.
Èmi.
Orúkọ yín.
Ọlámilékan Àyìnlá.
Ṣèbúra nílé ẹjọ́ yìí.
Ṣe ìbúra ní ilé ẹjọ́ yìí.
Ní pé.
Wípé.
Gbogbo ẹ̀rí tí ń bá jẹ́ nílé ẹjọ́ yìí.
Pé gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, ẹ̀rí tí mo bá jẹ́ nílé ẹjọ́ yìí,
Òtítọ́ ni ó sọ.
Òtítọ́ ní sọ, ìní parọ́ o.
Ẹ fi kan rí yín.
Mo rò pé fẹ́ fi bẹ́ mi lórí ni.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep, atọ́nà.
Kí ni ẹ̀rí tí o ní lọ́wọ́?
Ṣe rí arákùnrin tí ẹ̀ ń wò yìí, olóore olóore tèmi ló jẹ́ o. Èmi Ọlámilékan Àyìnlá, gbogbo ohun tó ṣókùnkùn pátápátá tá à ń torí ẹ̀ jókòó tá à ń.
Clark.
Sir.
Lọ gba exhibit yẹn lọ́wọ́ ẹ̀.
Olúwa mi, ṣe rí arákùnrin tẹ́ ń wò yìí, olóore tèmi ló jẹ́ o. Yes sir. Yes sir. Ẹ rà sir. Ẹ ká sir.
Ẹ káàsán.
Ẹ má bínú. Ẹ Àyìnlá ló kọ mi.
Ẹ káàbọ̀.
Ẹ dá.
Ṣé kò sí problem kí mo lè ṣe fún
Problem wà sir.
Ok.
Ẹ rà sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé èèyàn kan bá yín fa wàhálà ni àbí báwo?
Irọ́, ẹnìkan kan bá mi fa wàhálà. Ṣe rí ìṣòro tó dojúkọ mí. Bígbà tí wọ́n dojúkọ mí náà bí ogun ayé, bígbà téèyàn náà dojú, bígbà téèyàn náà dojúkọ ogun ayé ni. Ṣe rí bí mo ṣe wà yìí, ọkàn mi ò papọ̀ rárá.
Ẹ ṣé kò sí wàhálà?
Mo wà nínú ìdààmú àti fòró ni. Ṣe rí.
Ọlọ́run ò ní já wà nù ìdààmú.
Ọlọ́run, Ọlọ́run. Ṣe rí ìyàwó mi, ó ti wà ní ibi títí ń rọbí nísìn látàárọ̀ yìí. Nígbà tí wọ́n sọ pé push push push, agbára rẹ̀ kò fẹ́ gbé mọ́. Làwọn dókítà bá padà pè mí pé ìyàwó yín ò lè dá ọmọ bí o, pé èmi ò kí n lọ gbòòrò àbí kí n lọ mú 160,000 wá. Wọ́n ní ah, 160,000 Nigeria money ní mo ti fẹ́ rí. Mo bá ní mo bá sáà náà sáà sapá, mo sáré sọ̀tún sáré sósì, gbogbo àwọn èèyàn tí mo mọ̀ mo lọ bá wọn, mo ṣáà mo wá rí pé gbogbo ohun tí mo padà rí ògọ́ta 20,000 nínú 160.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ìyàwó yín wà lọ́spítù.
Bẹ́ẹ̀ni.
Ẹ lára ẹ ò yá àbí?
Irọ́, ó fẹ́, ó ń rọbí ni.
Ó ń rọbí.
Ó fẹ́, wọ́n fẹ́ fi ṣe iṣẹ́ abẹ ni.
Ok, ẹ but èmi ò lè help yín. Ẹ ṣáà mọ irú iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ sàmú oríṣẹ́ tẹ̀ ń ṣe bí mo láṣọ tẹ́ ẹ wọ̀, aṣọ ọlọ́pàá lẹ wọ̀ yìí. Ẹ wo sáà, ẹran, ẹ wo torí tọ́ lọ, ẹ wo tọ́ lọ mọ́ mi lára.
Ẹ wo ìdọ̀bálẹ̀ náà pọ̀ jù. Ẹ èló gan ni mò ń gbà tẹ́lẹ̀ ní problem 160,000 kí n wá help yín. Ẹ Ìyàwó yín dẹ̀ wà lọ́spítù báyìí, ó ń rọbí.
Ọkàn mi sì tàn mí. Ọkàn mi sì tàn mí o. Ọkàn mi, ẹ wo ẹ sà, ọkàn mi ló sọ fún mi wípé màá ríran lọ́wọ́ látọ̀dọ̀ yín. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ọkàn yín dẹ̀ ló sọ̀rọ̀ ń sìn
Ẹ dákun, ẹ dákun.
Anyway, ẹ ní sùúrù.
Ẹ̀yin náà ò ní dààmú lágbára Ọlọ́run.
Ẹ jọ, ṣe rí bí mo ṣe wà ẹ́, mi ò ní cash. Ẹ ṣáà lákàùntì àbí?
Ẹ àkáǹtì báǹkì.
Àkáǹtì ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mo ní àkáǹtì, ẹ kò jẹ́ pé àkáǹtì mi ń bí hàn bá fowó sínú ẹ̀, mo lè mọ́ tètè rí gbà torí ó lè ti wọ dọ́màǹtì báwọn.
Àkáǹtì yín ti wọ́dọ̀. Ẹ báwo wà ní mo fẹ́ send owó sí yín?
Ẹ mo tún ní ọgbọ́n mi, mo lọ́gbọ́n mi.
Tẹ́ ẹ bá lákàùntì.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bóyá kẹ́ ẹ rìn síwájú, èmi ò ní cash lọ́wọ́.
Mo ẹ sà, mo ní àkáǹtì mi tí mo lè fún yín, tọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi gangan, òun tiẹ̀ tó wá ní ATM.
Ẹ ó ti Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ní sùúrù.
Ìmọ̀ di ATM card rẹ̀.
Ó ga ọ. Ẹ dẹ̀ níyàwó yín wà lọ́sípítù bẹ́ẹ̀ ṣe wà.
Wàláì wàláì, kí ni mo fẹ́ parọ́ fún?
Kìdẹ́ ṣe owó ògógóró lẹ́wọ̀n wá bẹ́ẹ̀ ṣe wà yìí.
Èmi ṣé mo jẹ́ ẹni tí mo ti lójú yín ni?
Ẹ má wọrí.
Ah, ṣé màá parọ́ bàǹtàbàǹtà bá ń mọ parọ́ mọ́
Ẹ ṣáà mọ àkáǹtì ọ̀rẹ́ yín tẹ̀sán yẹn àbí?
Mo mọ àkáǹtì Sàkà, mo yẹ kí mo.
Ẹ ṣú ọ̀pẹ mọ́.
Mo mọ àkáǹtì rẹ̀.
Ó yẹ tẹ àkáǹtì nọ́mbà ọ̀rẹ́ yín yẹn síbẹ̀. Ẹ di fóònù mi mú dáadáa o.
Àkáǹtì.
Ẹ jẹ́ n bá yín dì mú kẹ́ wá àkáǹtì.
Ẹ jẹ́ n pè fún yín.
Mo mọ̀.
Okay.
Mo mọ̀. Ẹ tẹ o.
O O, yes.
O, ẹ tẹ 33.
33.
75.
75.
69.
69.
82.
82.
Ẹ sọ pé Sàká wa.
Ẹ tún ẹ check nọ́mbà yẹn dáadáa.
Sàká ni ó kọ tó wà ń bẹ̀, ṣé kò pé Sàká wa?
Ok, Sàká, Sàká náà ló gbé wa.
Ah, ǹṣẹ́ mo wá fẹ́ mọ nọ́mbà ọ̀rẹ́ mi lórí tì ní mo gbọ́dọ̀, ah, mo mọ náà àkàkà nọ́mbà ọ̀rẹ́ mi, mo mọ lórí gangan ni.
Anyway, mo ti transfer 200,000 sí. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
200 kí ẹ gbé sà.
Ẹ 200,000. Ṣe rí ìyàwó yín tán bá ṣe operation fún tán, ó sì máa need àwọn ìtọ́jú kankan, so kẹ́ ẹ lo owó tó kù.
Yes, sir. Ẹ sà.
So mo rí yín náà.
200,000.
Ẹ 200,000. Níbo ni wèrè wà ń bì látàárọ̀ tí
200,000. Ẹ sà.
Kí ló
Ẹ sà. Ẹ sà.
Kí ló tún ṣẹlẹ̀?
200,000.
Ẹ máa lọ, ẹ lọ take care ìyàwó yín. Ah.
Hospital ẹ, ah, mo ọ̀nà bọ́dọ̀ Sàká lè gbà báyìí. Sàká.
Atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn. Wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn.
Àyìnlá ọkọ ìyá ẹ̀.
Bóòlù.
Àmàkùṣe, kí lẹ wá ń ṣe?
Wíwò jẹ́ èèyàn concentrate sí nígbà tó bá ń ṣe láyé rẹ̀ ni. Ah, mo ń ka àdírẹ́sì kan, mo ní ibì kan tí mo fẹ́ lọ, ẹnìkan ẹni sá àdírẹ́sì fún mi, ọkàn mi ò wá túrò sí dáadáa pé ṣé ibi tó sọ fún mi, ṣé mo rántí ẹ̀ lórí sá.
Ta lẹni tó fún yín ládírẹ́sì?
John Street lọ́sàn-án ni, bóyá Johnson.
Ta lẹni náà lówó orí mi? A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, Ọlọ́run, ah, jẹ́ àbí kí lẹ rò?
Gbogbo ìgbà náà ló yẹ ká máa dúpẹ́, Ọlọ́run nìkan lọ́pẹ́ yẹ.
Wọ́n sì ní yinyinyin kẹ́ni lè ṣe mí. Ṣé tiẹ̀ ti dọ́dọ̀ olóore wa, tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Olówó.
Olóore wa.
Olóore wa. Olóore wa. Kò yé mi ní nígbà tó ní tó ti dọ́dọ̀ iṣẹ́ ti dọ́dọ̀ olóore wa.
Àyìnlá, má gbé yẹn wá, gbogbo ìgbà kọ́ léré. Ilé tí mò ń sọ yìí, ah, gbogbo ọ̀rọ̀ tiẹ̀ àwàdà ni, àwàdà ni.
Ṣé mo ń ṣàwàdà báyìí ni? Ọ̀dọ̀ olóore wa kò yé mi. Ó má bínú tó tọ́, má bínú, ọkàn mi ti lọ bẹ̀.
Ọkọ mi.
Ẹni tó ràn wá lọ́wọ́ nígbà tá a bí mi.
Ah, ọmọkùnrin yẹn ṣe èèyàn.
Torí lóòótọ́ oore ló ṣe fún wa, Ọlọ́run sì ní jó di bímọ lọ.
Àmín.
Kó mọ̀ wo ìyẹn ní sọ bẹ́ẹ̀ ni kúkúrú kọjá ní gígùn ní ọ̀padà sẹ̀sán rẹ̀ o. Ntẹ́mi mọ́ nù ń lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ létà.
Àyìnlá olówó orí mi, wojú mi dáadáa.
Àdùnní, mo gbọ́ tiẹ̀.
Ṣé o ti gbàgbé ni?
Pé
Ọlá ọmọkùnrin yìí àtọlá Ọlọ́run ló mú mi wà láyé ń sìn.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe? Ṣé kí n fi.
À ń dọ́jọ́ sọ́jọ́ tá a dúpẹ́ oore, à ń dọ́jọ́ sí ọkọ mi. À ń dọ́jọ́ sí i.
Aláì, mo ti ní problem. Mo ti ní problem.
Orí mi kọ problem. Ọlọ́run tó ti kó wa yọnu problem ò ní jẹ́ ká ní mi mọ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé ó sáfẹ́ mọ ọmọkùnrin àbí pé mo gbọ́dọ̀ lọ bẹ̀ lónìí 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 lónìí?
Bẹ́ẹ̀ ni o.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó wà nílé àbọ̀ wà níbi tí mo ti lè rí?
Má gbé yẹn wá. Tó bá ti débẹ̀ báwo máa pè mí bó ṣe ń dúpẹ́ wá tó pè mí pé o ti ń bọ̀ èèwọ̀ wò sunta.
Èmi ò fẹ́ràn
Bóyá kémi náà dẹ̀ jáde kó ní ká kú lọ́nlọ́ tiẹ̀. Ara ti ṣe dáadáa ń sìn, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò pa mí.
Ọba kọjá lọ́ta, wàá kọjá lọ́ta.
Mi ní kó lọ, ó ń re.
Kó lọ, tó bá tó bẹ́ẹ̀ kó lọ. Tí wọ́n bá fa omi kó nù ẹ̀.
Ẹ ìwọ náà gbé sáré lọ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa ṣeun, òjò ọkùnrin. Èmi náà dúró dáadáa, Ọlọ́run mi ò pa mí.
Àníṣe inú ibà jẹ́ bí igbá o, ń bá dẹ̀ ṣí wo, ń bá ṣí wo.
Zida. Inú ìbàjẹ́ bí igbá o, ń bá kẹ̀dẹ̀ sínú bí igbá, ń bá kẹ̀dẹ̀ sínú bí igbá, kí mẹ́ni mò ń bá gbé. Inú ìbàjẹ́ bí igbá o, ń bá kẹ̀dẹ̀ sínú bí igbá, ń bá kẹ̀dẹ̀ sínú bí igbá, kí mẹ́ni mò ń bá gbé.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ farasin o, mélòó láyé rí gbọ́.
Mélòó láyé rí gbọ́ nú ọ̀rọ̀ tó fara sísẹ́.
Jaguar.
Bàbá.
Tó bá ti pẹ́ kò yẹn mọ́, àwọn ètò tá a máa ń ṣe tó dẹ̀ nọ́mà, ìyẹn ni wọ́n ní kí n gbà báyìí.
Bàbá, ṣé o ṣe ọ̀rọ̀ owó lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Owó ni nà ó, kí tún ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀?
Ọmọ tí bọ̀bọ̀ yẹn yìnbọn fún, èyí tó jẹ́ kó jẹ́ ṣí àti òun la lọ fi treat ẹ̀.
Jaguar.
Bàbá.
Jaguar, tó bá yìnbọn fọmọ tẹ wá fẹ́ treat ọmọ, Ó yẹ kó wo tèmi wà lọ́tọ̀. Iṣẹ́ yín ni ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ pé anything tó máa affect iṣẹ́ yín kò yẹ kẹ́ ẹ ṣe. Kí ni ọmọ wọn yìnbọn fọ́mọ? Idiot ni wèrè tó yìnbọn fọ́mọ. Ṣé you understand? But at the same time, kí gbogbo nǹkan lè máa lọ déédéé, ó yẹ kẹ́ ẹ fẹ́ mi lówó tèmi.
Ó tẹ́lẹ̀ sọ, kò sí rọ́ńbẹ́, but olùdènà ni bọ̀bọ́ yìí jẹ́ fún wa. Bó dẹ̀ ṣe ń affect wa lọ́wọ́lọ́wọ́ yìí, ó dá mi lójú pé ó ti ń affect ẹ̀yin náà. Ìdí tá ò ṣe lè rí owó tí yín fún yín nìyẹn. Bàbá, gbogbo ọ̀nà ló yẹ kẹ́ wá kí bọ̀bọ́ yìí kó lè má máa yọ wa lẹ́nu mọ́. Ó ti ń disturb wa jù. Ọjọ́ tó yìnbọn fún bọ̀bọ́ yìí, Ọlọ́run ló yọ gbogbo wa. Ó kọ́ àwọn boys ẹ̀ wá pàdé wa, wọ́n pọ̀ gan. Ṣùgbọ́n torí pé iṣẹ́ ìbọn làwa náà ń ṣe, bóun ṣe mọ̀ yín.
Relax. Ògiri létí, don't always talk loudly.
Bàbá.
It's okay, kò sí wàhálà. So lọ́rọ̀ kan, kò sí issue fún mi.
Kò sí nǹkan kan lẹ́ bàbá, mo ò lè parọ́ fún yín.
It's okay.
But ẹ bá ti wá gbogbo ọ̀nà láti jẹ́ kí bọ̀bọ́ yẹn mọ̀ wípé ọ̀gá ọ̀gá lẹ jẹ́.
Adé ọmọ wọ̀rí alátiṣe mi ọ̀rọ̀ máa ti ṣẹlẹ̀.
Ẹ ó ti tán. Tọ́nà bá ti là fáwa, double double la máa máa sanwó yìí.
Jaguar, vamos.
Ẹ sá.
Mo ní vamos, àmì ò ní kúrò bí ni.
Ó ṣọ sí wàhálà bàbá.
Ó fún mi lówó dẹ̀ tún ń rojọ́.
Ẹ má bínú bàbá mi.
Àníṣe inú ibà jẹ́ bí igbá o, ń bá dẹ̀ ṣíwó.
Baby, báwo ni?
Mo wà okay jẹ́.
So kí ló ń ṣẹlẹ̀ báyìí?
I'm not fine, baby.
Why?
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ náà ni, ó ti fún mi.
I'm sorry, kò sówó lẹ́ o.
Why? But ó sọ fún mi pé ó fẹ́ lọ sọ́dọ̀ àwọn guys yẹn láti lọ gbowó, ṣé wọ́n fún ẹ lówó ni?
Kò sí kó tó máa pàgbà tá a ní ìbápọ̀ lórí ẹ̀mẹ́. Our boys yóò drop and ọkọ̀ wèrè tó gbé sílẹ̀ lọ́kọ̀ ṣe.
Ọkọ mi bíi ti báwo?
Yes now. Ó ń hùwà oníṣẹ́ nǹkan lẹ́kùn ni, ó ń hùwà ọmọ ìjọba ni. You know, ó ń láti lọ double cross àwọn guys ẹ̀ débi pé ó shoot kan nú wọn. So owó tó yẹ káwọn yẹn wá drop fún mi, òun náà fi lọ treat ẹni tó shoot. So.
Kí ló máa ń ṣe ọmọkùnrin báyìí torí Ọlọ́run?
I don't know. I don't know.
Torí tí ẹ̀ ń sìn mo ní rówó gbà lọ́wọ́ ẹ̀.
Ọgbọ́n ni mo fẹ́ dà sí.
Oh my goodness.
I mean, àwọn tó ń drop on daily basis ló ti lọ cause problem yẹn. So kò sọ́gbọ́n tí mo lè dá for now.
Okay, kí la fẹ́ ṣe sọ́rọ̀ yìí báyìí?
Yeah, now you're talking. Kí ni ìwọ rò pa lè ṣe?
Bí ìdá ọmọ kékeré tèmi. Ṣé pé wọ́n ní tí ọmọ kékeré bá gbọ́ngbọ́n kíkú, àwa àgbàlagbà.
Tẹ̀yìn ò lè bọ̀.
Àwa báyìí ni, àwa àgbàlagbà a máa gbọ́ngbọ́n sísè.
Sọ̀rọ̀ járe.
Èmi rò bóyá ká dáràn sí lọ́rùn. Tá bá dáràn sí lọ́rùn, tó bá wà lẹ́wọ̀n, kò ní ráyè tiwa mọ́ náà.
Ká dáràn sí lọ́rùn.
Of course.
Ṣé o mọ̀ pé ń bo ló ti rí ọgbọ́n tó máa ń lò yìí lọ?
Ó yẹ kó mọ̀ pé mo
No, this is a very super idea.
Yes, now.
Èmi gan tún ráyè tiẹ̀ dáadáa.
Of course, now I lè enjoy ara wa dáadáa. That's my baby.
Má jẹ́ ká pè mí because baby, báwo ni?
I'm fine, honey.
Yeah, nǹkan tí mo ti ṣe ni mo fẹ́ rí ẹ ṣe nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ gate man ẹ̀ tí wọ́n arrest tó wà ní station mi ni. Bó ṣe wà mẹ́rin, ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni o.
I trust him. Kò lè sọ anything. Kẹ́ tọ́jú ẹ̀ láti èmi dọ́là, kò ní sọ̀rọ̀.
Ah, mo mọ àwọn boys mi tí wọ́n bá tọ́jú ẹ̀ seriously. Ah, sọ̀rọ̀ kò sí ní gbogbo ohun tó wà lọ́pọ̀lọ́ ẹ̀ ló bá sọ jáde.
Sweetheart, ṣebí gate man tèmi àti ẹjọ́ ń gbélé ni. Mo trust ẹ.
Baby, ah, ṣé bẹ́jẹ̀ ló rán ní veins ẹ̀? Tí wọ́n bá tọ́jú ẹ̀ tó wo ọ̀run báyìí, á jẹ́wọ́.
Ìyẹn le o. Kí ni wàá fẹ́ ṣe sí báyìí?
Good, good. Sórí yàtọ̀ sí pé o ní beauty, o tún ní brain.
Thank you, darling.
Kí la fẹ́ ṣe sí? Sórí nǹkan tá a máa ṣe sí kò le, because even tí o bá sọ̀rọ̀ ní police station, after a while Ó lè tún bẹ̀rẹ̀ sí tún máa fi yẹn blackmail wa.
Of course, of course.
Ah, so the best thing ni pé.
Ah, ikú.
Yeah.
Báwo la ṣe máa ṣe?
Very simple. Ṣé ó máa ń gba oúnjẹ jẹ lọ́wọ́ ẹ̀ tó bá ṣe oúnjẹ, tó bá pè é pé kó wá jẹun, tó bá dé?
Ẹ̀mí máa ń fún lóúnjẹ náà.
No, so no problem.
Ìgbà wo náà máa release ẹ̀?
Ìwọ máa worry. Tí àwa bá ti conclude níbí nísìn, màá ní kàn fi sílẹ̀. Náà gba ilé. Ó lo ìdajì sínú oúnjẹ. Kò gbé fún.
Ẹ̀rù ń bà mí, ṣé kò ní kú sínú ilé wa?
Ah, we're in this together. We're in it together.
Má worry, mo ti mọ nǹkan tí máa ṣe.
Okay.
Tó bá ti dé, tí má ti fún lóúnjẹ tán, máa ní pé mo fún ní leave kó yọjú sáwọn family ẹ̀.
Ah, wait, station mi, jurisdiction ilé ẹ̀ ló wà. Èmi ni mo máa handle whatever tó bá ṣẹlẹ̀.
Of course.
Ẹ so ó kú síbẹ̀ o, ó ṣe kí ló, ìwọ máa worry.
And you know that I'm so smart.
No worry. No, I know. I trust you.
That's my love.
Ṣé o miss me jù?
Ngbọ́gbọ́ náà ń gbọ́gbọ́.
Ìwọ máa worry.
Sọ́sọ́ náà ń
Double dose ń dúró díẹ̀.
Trust you.
Ìfẹ́ kò dénú mọ́.
Bàbá lóúnjẹ, èèyàn gbọ́dọ̀ wọn sọ̀rọ̀ oúnjẹ oúnjẹ. Ọlọ́mọ dúpẹ́ o, lórí tẹ̀sí ń yọ̀ sí. Ojú àwọn ọmọ ìlú ti bó tán nù ìlú. Èmi ò rò pé wẹ́dú sí ọmọ rẹ̀ wọn.
Apá.
Àyà wa.
Mo rí pé òun gbádùn oúnjẹ yìí o.
Gidi.
Ṣó dùn díẹ̀?
Gbọ́ngbọ́n kan sí. Àti pé ẹnu dúdú lèmi náà fi ń jẹ oúnjẹ dúdú.
Ah, fúnra mi mo sè é.
Ìdùnnú Paris ní inú mi bẹ́ẹ̀ jẹ́ ń wòye. Pápẹ́ inú sí síbi gbà ní. Tẹ bá rí bí dùnú ṣe ń flow nínú mi. Ah, èèyàn ní yín o.
Fúnra mi mo sè é.
Kí n sọ̀rọ̀ kó sì rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọ̀run èèyàn mélòó ni òní dáyẹn ní ayé táwa yẹmi àti yíyọ ṣe díìlì ó sì wọ́ọ̀kì. Ah, gbogbo ogun ayé yín ó sẹ̀.
Àmín. Kékeré nílé.
Gbogbo bọ́tì tẹ̀ ń press your work.
Ó di dandan. Ah, ó di dandan. Tó bá wá wọ́ọ̀kì tán, ìwọ gan máa wá gbádùn ara ẹ̀.
Irọ́ ni.
Ah, ṣòye oúnjẹ tó ń jẹ yìí, fúnra mi mo ṣe o. Mo kàn fẹ́ lè ṣe pé kò káàbọ̀ láti police station tó mọ̀ pọ́n náà wọ́n fìyà jẹ gan bẹ́ẹ̀.
Wọ́n fìyà jẹ mí o, wọ́n fìyà jẹ mí o.
Àkórí gbogbo ohun ẹni.
Èmi tó bọ́lá fún wọn tán. Wọ́n jáde tán, mo jáde tán, wọ́n sọ wọ́n, mo sọ two, wọ́n sọ three, mo sọ four pé ah, ẹni lọ.
Mo mọ, mo mọ sórí.
Ṣé ẹ̀yin láàrin mi àti ẹni oúnjẹ tí mo jẹ pé welcome party ni?
Welcome party ni mo Kékeré lélẹ̀.
Welcome party rè. Àbọ̀dé tọ́kẹ́ mẹ́kà mo wá lọ gangan tí mo dé nǹkan tẹ́fẹ́ sàbọ̀dé mẹ́kà fún mi.
Màá pò ògúnfe fún ẹ. Ògúnfe ńlá ni mo máa pa.
Dí yìí
Kékeré lélẹ̀.
Kí lẹ tó ń fẹ́ ṣe nǹkan ńlá wò lẹ fẹ́ ṣe?
Sórí nǹkan tí ó wà ń bẹ ni pé tọ́lọ̀ bá ti bá mi ṣe tó kọ mi lọ sẹ́wọ̀n.
Tán lọ. Tálájà àgbà lọ fẹ̀wọ̀n gbára wò.
Máa fẹ́ 5 million.
5 million. Yéé!
Kí ló dé? Èèyàn kún lẹ́yìn ni.
Ó pọ̀, ọlọ́mọ jẹ́ kéèyàn kankan kún lé wa. Ẹ bá fún mi 5 million náà. Ẹni orí bá ń fọ́, mo lè lẹ́ 1 million. Kí n kó sáwọn pé anybody nínú ilé wa.
Èèyàn ò lè kúnlé, mo tiẹ̀ ń ṣeré.
5 million lẹ́lẹ́ fẹ́ fún mi. 5 million lórí pé àkànfẹ́ rán gàlẹ́ wọn lásán.
Kékeré nìyẹn.
Lórí pé kí nǹkan á ti láàrin ìjọ mélòó síra wọn.
A ní kékeré nìyẹn, nǹkan tí máa ṣe fún ẹ jù yẹn lọ.
Owó mi ti ṣẹ́gun sí. Owó tó ṣẹ́gun sí ẹ̀mí ni ó jẹ́.
Àwọn máa jẹ. Àwọn máa jẹ.
Owó tó ṣẹ́gun sí ẹ̀mí ni ó jẹ́.
Ó máa jẹ.
Kákan kan pàǹpà kákan rọ́kan yín lẹ́wọ̀n lásán kan lọ́fẹ̀ẹ́ wọn gbára wò.
Gbà mélòó?
Ewu kan tiẹ̀ lọ́sẹ̀ wọn, wọ́n lè padà dé kan di president, kò sí nǹkan tí yóò lè ṣẹlẹ̀ nínú ìlú táwa yìí.
Ìlú wo ló ti fẹ́ padà dé? Ṣo fẹ́ kó padà dé ni? Èmi ò fẹ́ kó padà dé o.
Ẹgbẹ́ kan kú.
Ó dúró síbẹ̀ ni.
Tó ẹgbẹ́ kan kú náà ni, àbí kí ká tún ṣe díì míì ká dọ́gbọ́n sọ pé káwọn olè wá rape yín wọlé.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Ó fẹ́ bà tèmi jẹ́ ni. Mélòó gbogbo ara mi tó ní kó lè wá rape mi? Ṣé o mọ̀ pé tara mi ló máa dà ni?
Ah, tí di bàbá jẹ́.
Tó nídìí ló ń dà.
Àwọn olè tó ń ṣe kí ni tán lè ṣe
Mi gbó, mi gbó, mi gbó.
Ẹ gbó.
Ah, mi gbó débẹ̀.
Èmi yóò sì wá gbó dénú o.
Mi gbó débẹ̀. Sórí nǹkan tó wà ń bẹ̀ ń sìn, jẹun kíá. Àbí ṣé kó máa gbé wá sí? Torí nǹkan tí mo ṣe pọ̀ o.
Oúnjẹ tí wọ́n ń lé ni.
Ah, nǹkan tí mo ṣe tó báyìí.
Lórí èmi nìkan.
Ah, ìwọ ni.
Ẹ wò, ẹ wò, kọ́mọ́ ìpolówó rẹ̀ náà yàrá jẹsẹ́. Àwọn tó ń kan lé wọ́n ti kí mi mo ṣe délẹ̀ kan.
Àmọ́ mọ̀.
Wọ́n ní ààrẹ ọ̀rẹ́ wa, mo ní àṣà nàlá yìí.
Nígbà tó ní kó lọ jìyà bọ̀ látẹ̀wọ̀n. Àwọn akẹ́kọ̀ọ́ káàbọ̀.
Wọ́n bá ń ṣe pàtí tèmi náà fún wọn. Bàbá tó wọ aṣọ pupa, jòjé ló kọ rẹ̀. Èyí tó wọ lọ síìbù tó wọ jíǹsì, àrínájà wọn kò rí lábẹ́òkúta.
Òpònú ni.
Àti mọ̀ra ti pẹ́.
Àmọ́ mọ́.
Ẹ̀fọn ló jẹ.
Máa fún.
Èyí tí wọ́n jẹ wọn fẹ́ kó dénú mi. Ló máa fún wọn.
Olójú.
Gbogbo.
Kò ní dáhùn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣara farabalẹ̀, tó bá ti jẹun tán, ó wàá lọ sílé, wàá lọ sinmi nílé. Bẹ́ẹ̀ ni, torí pé mi ìfẹ́ kàn padà wá mú ẹ. Ah, mi ìfẹ́ kíyà jẹ́ o.
Irọ́, àwọn gan fọ́ fún mi. Máa pọ̀ pọ̀, máa lọ ilé bí mo ṣe wà yìí.
Ó sinmi nílé.
Tí bá jẹun tán, mo bí ẹni pé mo tún gba short break ni.
Ah,
Ìgbà ó tún wà àtọmọjó. Mo sì ti ń ronú àti fún ìyàwó mi lóyún kejì.
Apá àmọ́ bó ṣe ń jẹ, ó kò ń jẹun hàn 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 bí fajá. Kí ló dé? Tí ò fẹ́ fajá jẹ ni.
Sábàjá mo fi jẹun.
Ah, màá ṣe wá fa abọ́ ajá gbóúnjẹ fún ẹ. Abọ́ tó kọ́ mi fi ń jẹun ni mo fi gbóúnjẹ fún ẹ.
Sọ́ọ̀gà tí wàá sáré dájá náà nù ni.
Ọlọ́run.
Abọ́ ọ̀gá ẹ ti ń sọ pé kí wọ́n fi ajá oúnjẹ kù fàájà.
Ìwọ ni mo fi gbóúnjẹ fún un. Ṣé o mọ̀ pé o ti fẹ́?
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ mọ̀ pé tí ẹ bá ti gbégbé orókè, tí ẹ bá jubilé tí ń gbà mí báyìí, èèyàn lè over jubilé.
Má wọrí, má tún padà yọjú sí ọ.
Ẹ má gbàgbé oúnjẹ ojú àtàrí ọjà o.
Ṣó fẹ́ gbóúnjẹ lọ ilé yín ni?
Gbogbo ìkọ̀kan ní mo fi pò.
Ṣé ò ní gbóúnjẹ lọ sílé yín náà?
Àwọn náà ní food stuff ní.
Ó dà, má bọ́ fún arínájà lóúnjẹ. Ó dàbọ̀.
5 million pọ̀.
Bá kẹ̀dẹ̀
Àwọn fẹ́ gbogbo ẹ̀ tó ń gba 5 million. Ọlọ́mọdé kí n
Bá kẹ̀dẹ̀ sínú bí igbá.
Àwọn ẹ̀ máa fẹ́ 2 billion.
Àníṣe inú ìbá jẹ́ bí igbá o, bá dẹ̀ ṣíwó, ń bá ṣíwó.
Ìbámọ́ kì í má ṣe. Mo ṣe tán ó dáa pọ̀. Ta ni mo fẹ́ rò tèmi fún?
Àníwá àti máa gbọ́, gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, sọ̀sọ̀ náà ń sọ̀sọ̀, ẹ̀dá ayé ṣáṣe, ìfẹ́ kò dénú mọ́. Bá kẹ̀dẹ̀ sínú bí igbá, bá kẹ̀dẹ̀ sínú bí igbá, kí mẹ́ni mò ń bá gbé. Abẹ́ òrojú ayé ìbàjẹ́ bí igbá o, bá kẹ̀dẹ̀ sínú bí igbá. Àtànà mi o, kí n bọ́ máa yà sí o.
Owó mi ló ń sọ̀rọ̀, Ọlọ́run ló relax now. Why you like
Too much closer to my Mi ò like ẹ, kí ló ṣe é náà?
You know I love you. And both of you are beautiful. I have Fanta and I have Coke. Orí ló bá mi ṣe tí màá ṣiṣẹ́ kárakára báwo ló fẹ́ jẹ́rú gbádùn báyìí. Kò easy, ó ti yé yín, ọpẹ́lọpẹ́ owó.
Owó ló ń sọ.
Again, again.
It's not by fairness.
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Daddy yín fẹ́ dé toilet. Nínú àwọn nǹkan tí mò ń upload, mo fẹ́ lọ offload àwọn nǹkan kan báyìí sí. You understand?
Babe, I don't want you to look at anybody.
Of course I won't do that. Ẹ̀yin méjì tó mi now. For today o, mo lè pẹ́. Kí ni mo fẹ́ lọ ṣe tí màá máa pẹ́? Ṣé kí n gbé ni àbí kí n dá padà? Irọ́, ojú lára kan fi ń ṣọ́rí. Baby! Ọ̀gá is back!
Hello guys. We are from the state CID. Ọ̀gbẹ́ni, a nílò yín ní àgọ́ wa. You are under arrest.
Under arrest ibi tí báwo?
Ladies, I would advise you are careful of your statements. Kẹ́ má bàa implicate ara yín lọ́dọ̀ wa. Young man, a nílò yín lágọ̀ọ́ wa. You are under arrest.
Please, you guys should just relax, okay?
Baby, kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí?
Máa rẹ̀.
Oh my God. Kí ni gbogbo ronú?
State CID àbí bó lẹ sọ pé tiwa?
You can see from the state CID.
Okay. And I'm very sure kódà ìpọ́gà yín ò mọ̀ pé ń bọ̀ wá síbẹ̀.
Ó dà bẹ́ẹ̀ o.
Well, ọ̀gá wa tẹ dárúkọ gangan yẹn, òun ló rán wa wá, so he is aware. Òun ló ní kí a máa tẹ̀lé wa bọ̀ báyìí. Yes.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àjẹpọ̀ ọ̀gá yín náà ò tó ṣoògùn. Ọ̀gá yín tó ní kẹ́ wá mímí wá. Wọ́n dá yín mọ̀. Ẹ̀yin lẹ̀ máa yé.
Gentleman, you are wasting our time. And then, ẹ má dẹ̀ ṣe mistake. Ẹ má lọ rò pé bóyá torí pé a wá as gentlemen, this entire building is surrounded with police. So please, ẹ ṣe bí ọmọkùnrin kẹjẹ tẹ̀lé wa.
Ìyẹn ò kí ń ṣe problem. Mo máa tẹ̀lé yín.
Are you sure you're gonna be fine?
Of course, I'm going to be fine. Bàbá èèyàn ní mí, mo kéré. Ṣọ́ra àwọn eléyìí. Ọ̀gá wọn tó rán wọn, ó fẹ́ rí mi ni. Màá dẹ̀ yọjú sọ́gà wọn.
Please, you are wasting our time. Can you move, please?
Ẹ kàn fún mi ní just 5 minutes or few minutes, I'll be back. Ẹ máa jayé orí yín lọ.
Yes, Mr. Man, don't waste our time. Move.
Àbí chika tẹ̀lé ẹ ní?
No, few minutes, daddy wọn ti padà wá. Ọ̀gá wọn tó rán wọn wá yẹn, òun lèmi fẹ́ rí. Àwọn náà mọ̀, wọ́n mọ̀ bó ṣe jẹ́ láàrin mi àtọ̀gá wọn.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni jọ, má pẹ́ o.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí o, atọ́nà mi yé má sùn má sùn, no sleep, wake up.
Ìwọ ọmọkùnrin yìí, o ò dẹ̀ jẹ́wọ́. Látànà tá ti ń tọ́sù ẹ̀. Àbí mo mọ̀ kó máa lágídí. Ṣó wá rí àwọn tó ya wèrè jù ẹ lọ àti tọ́ṣọ wọn bíbà tí wọ́n dẹ̀ jẹ́wọ́. Ṣó wá rí wọ àmọ́ bọ́ ṣe ń handle yín. Mo ti mọ̀ nǹkan tó fẹ́. Sórí sórí àbí by the time tí bá gbé sí ẹ̀kẹ́ ẹ̀, wàá mọ bí tára ẹ kù sí. Àbò fẹ́ fọwọ́ kan wò.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Ẹ ti dán gbogbo nǹkan tó wù yín wò. Tẹ́fí sí náà ni ṣé mo wà nù
Fọwọ́ kan wò.
I need water, water, water.
Water, water, you need water. Ilé bàbá ẹ̀kọ́ ló wà tó wá water.
How far, ṣe jẹ́wọ́?
Kò tí jẹ́wọ́.
Kò jẹ́wọ́ náà.
Kò jẹ́wọ́.
It's okay. Kí ló dé tó ń fìyà jẹra? Kí ló dé tó jẹ́wọ́? Ó rò pé ó lágídí. Wo, tó bá jẹ́wọ́, burúkú ìyà ló máa jẹ nígbà yìí o. Yeah! O ó rò pé bóyá torí pé o ní bàbá kan nígbẹ́jọ́ àbí ẹ o ò lè jẹ́wọ́ àbí? Now, jẹ́ kí n já ẹ tán, jẹ́ n já ẹ tán. Sórí ọ̀gá tiwa DPO, yes, DPO tí wọ́n rò pé o gbọ́kànlé, ó ti jẹ́wọ́. Ó mọ̀ pàwọ́ lágbára láti mú láti headquarters wọ́n ti gbé, ó ti jẹ́wọ́. So ó better kí wọ́n gan jẹ́wọ́ báyìí.
Kí ló dé tẹ̀ ń bá mi sọ̀rọ̀ wípé mo jọ ọmọ kékeré? Ọ̀gá aṣẹ́ ni mí náà. Yes, mo ní àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe jọ́ ọmọ sọ́gà. Kí ló ṣe yín ẹ̀ ń bá mi sọ̀rọ̀? Mo ṣe ráńjú ọlọ́pàá ni àbọ̀lọ́pàá ṣe mú mi ni. Mo dẹ̀ mọ̀ pé adìyẹ ò jẹ́ fún ara wọn. Ọlọ́pàá ò ń bọ́lọ́pàá fa nǹkan kan. Àwa nọ́fíìsì náà lè máa ń dà láàmú. Torí pé àmọ̀yàn àlẹ́ nìkan, ṣùgbọ́n Ọlọ́run ti pè mí lé. Ọ̀gá yín tẹ̀ ń sọ yẹn, èèyàn tèmi ni lóòótọ́. Ṣùgbọ́n ọ̀ lè fẹnu ka débi-débi pé yín tiẹ̀ máa sọ pé ọlọ́pàá ọ̀gá yín jẹ́wọ́. Ta ló fẹ́ jẹ́wọ́ fún? Ṣọ́lọ́run lẹ́ni tó máa jẹ́wọ́ fún ni? Ọlọ́run lọ̀gá yín. Ẹ já padà jọ. Ẹjọ́ ẹ tẹ̀fẹ́ nu. Ẹ tiẹ̀ yin mi, ẹ tiẹ̀ ẹ tó yin bòmí lẹ́yìn ẹsẹ̀ mi, ẹ yin bòmí.
Ọ̀rọ̀ ẹ yé mi, amọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá rí evidence ẹ̀yìn ẹ̀ ní jẹ́wọ́ àbí? Lóyà. Ta ló ń wò mí? Ọ̀gá tàwa, yes, DPO lélẹ́yìí tó ń wò yìí. O ẹ̀fẹ́ kó bá ń bí tó ti báyìí. Ó jẹ́wọ́ àbí kò jẹ́wọ́? My brother, tó o bá jẹ́wọ́, wàláì, àìdánù níbà.
Ẹ má pa mí, àbí amọ̀lẹ́yìn náà, ẹ má pọ̀ ọmọ ọlọ́mọ wọn ní pọmọ yín jáde.
Ẹ jẹ́ wọ́n náà ká lè help ẹ.
Ọ̀gá.
Ó yá máa fẹ́ mi ní wọ̀tòwòtò yẹn rẹ̀.
Ọ̀gá yóò ní ṣòro, number one nìyẹn. Ṣẹ́rí number two, ó dà, ọ̀gá yín lọ̀gá tiwa náà. Wọ́n ṣe jọ́gà ọlọ́pàá lọ́jọ́gà olè. Olè làwa gbogbo ayé ló mọ̀ last last. Ẹ máa sọ gbogbo ẹ̀kọ́ ọ̀gá yín kan yàtọ̀ fọ́rọ̀ pé àgbéyàn sẹ́yìn mọ́tò ọ̀gá yín kan nú àwọn ọ̀gá yín. Ẹ eléyìí tí mo sọ fún wa nínú iṣẹ́ yìí, ó ti tẹ̀lé wa lọ́rọ́ tó bá dúró báyìí máa sọ èmi ikú tó ń pa kú jẹ. Máa sọ ó ti tẹ̀lé wa lọ́rọ́ nítorí wọn nígbàgbọ́ wọ́n fún ìpè tàbá ti gba àbí 100 àwọn fáwọn 40 of which wọ́n fi pa wọn ní services. Ṣùgbọ́n gbàtà wọn náà débẹ̀, wọ́n rí kojú ogun le. Ọjọ́ tí mò ń sọ yìí, ọ̀gá yín ló yìnbọn, wọ́n ń sọ̀rọ̀ sókè táráàlú fi ń sá lọ. Ṣùgbọ́n wọ́n fojú pamọ́ o, àwa làwa fojú wọn. Ọ̀gá yín yẹn, ọ̀gá lòun náà lọ́dọ̀ tiwa náà, olórí olè ẹ máa jẹ ẹ lọ.
Sóṣì lẹ́nu ẹni tí tó fẹ́ sọ.
Mo ní nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ tí mo sọ yìí náà.
Ọlọ́run á ṣe ní pé màá ní sùúrù kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Tó bá tó wá sọ tó wà láì tó bá fi dọ̀la, wà á dẹ̀ wá lọ lára àlàáfíà tí ó sì tó máa ṣe.
Èèyàn lẹ́yìn. Ìmọ̀lẹ̀ ẹ̀rọ fi kìíní jó mi lọ́wọ́ náà. Máa ti dé lọ́wọ́.
Àníwá àti máa gbọ́.
Ah ah. Kí ni ẹ fẹ́ sọ ilé ayé dà yìí ná? Agbófinró nídìí ìwà àbàjẹ́. Ah ah. Agbélùsílẹ̀, àfẹnuwí, akékéké, ayanyanyan. Ah ah. Ẹ̀yin agbófinró tó yẹ ká bá ní ìdí nǹkan tó dára. Ah ah. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin la gbé agbára lé lọ́wọ́ láti sọ ìjọba lé àwọn ará ìlú lórí. Ẹ̀yin náà la wá bá nídìí ìwà ìbàjẹ́. Ẹ kò sí àtúnwí asán. Òkété ti bórù. Gbogbo yín pátá ni màá fi jófin. Ọláyínká Àyìnlá.
Olúwa mi.
Ilé ẹjọ́ yìí ó dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi fún wípé o ní ẹ̀rí tó dájú lọ́wọ́, o sì mú wá. Ilé ẹjọ́ yìí ti wá ṣetán láti dá ìwọ Ọláyínká lọ́lá.
Ẹ ṣeun.
Eléyìí á jẹ́ ìwúrí fún àwọn tí ó ń bọ̀ lẹ́yìn kí olótìtọ́ kó má bàa kú sí ipò ìkà. Fún ìwọ Bọ́lájí Àyànfẹ́, ilé ẹjọ́ yìí tú ọ sílẹ̀ kí o máa lọ sí ilé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ilé ẹjọ́ yìí sì tún pa á láṣẹ wípé kí o padà sí ẹnu iṣẹ́ rẹ, kí wọ́n sì fún ọ ní gbogbo ẹ̀tọ́ tí ó tọ́ sí ẹ pátápátá. Ní ti ẹ̀yin ọ̀daràn, ọ̀bàyéjẹ́, ẹyẹ burúkú tí ń musàn, ilé ẹjọ́ yìí fi yín sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ó tó bẹ́ẹ̀, ó kódà ó jù bẹ́ẹ̀ lọ.
I rise.
Atọ́nà mi yé má sùn má sùn.
Officer Ayuba.
Atọ́nà mi àní kò
Ṣe rí àwọn nǹkan kan wà tí mo máa ń rí tí ọ̀gá wa ti rán wa níṣẹ́. Iṣẹ́ wọn tẹ fi ń kó obìnrin ti pọ̀ jù. Ẹ reduce ẹ̀, kò dáa, àwa làwòkọ́ ṣe. Ọ̀gá ti dé. Morning, sir.
Good morning, guys.
Good morning, sir.
How are you doing?
Fine, sir.
I can see that you are gallant.
Yes, sir. Congratulations.
About what?
Lórí ti DPO tuntun tẹ́ ẹ ṣe di ní ọ́fíìsì wa ni, sir.
Yóò ta ti dé ibà ìsà ọ̀ṣọ́ ẹ̀yin ní ẹ̀yìn DPO wa ibà ìsà.
Well, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fọlá.
Ṣé ẹ rí tí èèyàn bá ń ṣiṣẹ́ ẹ̀ déédéé, tí ó dẹ̀ fi igbá kan bọ̀kan nínú, definitely á débi ògo.
Yes.
Ṣọ́rọ̀ mi ti yé yín?
Yes, sir.
Ẹ̀yin náà ẹ fi ọ̀rọ̀ mi kẹ́ fi ṣàríkọ́gbọ́n. Okay?
Yes, sir.
Anyway, lẹ́tà ti dé ọ̀dọ̀ mi as DPO here, so we are just waiting for decoration and we are going to enjoy it together.
Amen, amen, sir.
Permission to. Thank you.
All right, sir. Ohun sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sọ́gà yìí, odidi ẹ̀kọ́ ló jẹ́ fáwa náà.
Fẹ́ kú rìn kú àjàbọ̀, ṣùgbọ́n má ì tí ì dunnú o, nítorí pé ìrìn àjò rẹ ò tí ì pin.
Kí ló tún dé, atọ́nà?
Ẹni tó bá sì wà lókè pẹ̀ tó sì ń rìn, ìrìn àjò ẹ̀ ò tí ì pin o. Ǹjẹ́ ìwọ tiẹ̀ wá mọ ohun tó gbé ẹ dé ipò tó bára rẹ tẹ́lẹ̀?
Ah, mi ò mọ̀, atọ́nà.
O mọ̀, o kàn mọ̀ wípé òun ni. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tí ìwọ wúre ọdún, ǹjẹ́ ìwọ mọ̀ pé o ò wúre pé kí o má rí ogun àkóbá àti àdábá lẹ́nu iṣẹ́ àti ní gbogbo ìgbà? Gẹ́gẹ́ bí atọ́nà rẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀, mo kàn mọ̀ọ́mọ̀ fọwọ́ lẹ́rọ̀ ni. Ṣùgbọ́n o, olóòótọ́ kan kò lè kú sípò ìkà láéláé. Wò ó, gbogbo ìgbà tí o bá ti fẹ́ wúre ni kó máa fi sí wípé ogun àkóbá àdábá kó má wọlé tọ̀ mí wá. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù, kí Ọlọ́run lè jìnnà sí mi.
Ah, atọ́nà mi, ò ṣe, ó kú àfiyèsí, ó dẹ̀ kú tọ́ mi sọ́nà. Ah, Ọlọ́run Elédùmarè, má má jẹ́ ń rógun àkóbá mọ́, àdábá kó má jẹ́ tèmi mọ́, àtèmi àti gbogbo àwọn olólùfẹ́ mi.
Olódùmarè ló ní gbogbo ọpẹ́. Ní báyìí, o lè wá bẹ̀rẹ̀ ìdùnnú, ayọ̀ àti ijó.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep, atọ́nà.
Ọlọ́run Elédùmarè, ẹ máa ṣe àṣẹ. Kò sí àdúrà tó ń tètè gbà bí àdúrà tí ènìyàn fi ẹnu ara rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ sì ni kò sépè tó ń tètè jáni o bí èpè tí èèyàn fẹnu ara rẹ̀ ṣe fún ara ẹ̀. Ẹlẹ́dàá mi, má má jẹ́ ń rógun àkóbá àdábá lẹ́nu iṣẹ́ àtàwọn olólùfẹ́ mi. Orí ló ní ṣe àyànmọ́ làbẹ́ dá o, orí ẹni làwúrí ẹni. Bí mo bá jí lóòrọ̀ kùtù, máa gbárí mi mú o. Kó rí ó wò bìrè sí mi lọ, ẹsẹ̀ mi wò bìrè yà mí sí, bóyá n ó dọlọ́rọ̀ lọ́la.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí o, atọ́nà mi yé má sùn má sùn, no sleep, wake up.
Olúbàbọ̀ kiri bọ̀ yé. Ẹnu bàbá ẹ̀bọ̀. Mọ̀ọ́kà. Àtàrà mi ó.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí o, atọ́nà mi yé má sùn má sùn, no sleep, wake up.
Àní kí n má ti sọ̀rọ̀ ayé yìí sí o, kò yé mi o. Kí n má ti sọ̀rọ̀ ọmọ ènìyàn sí o,
kò yé mi.
Bánikùn ló máa nú o, tá ń rí inú ara wọn. Bánikùn ló máa nú láyé, tá ń rí ikùn ara wọn o.
Atọ́nà mi yé má sùn má sùn, atọ́nà mi àní kò jí, atọ́nà mi yé má sùn má sùn, wake up, no sleep. Atọ́nà mi.